Secondly, is about Mohbad's case. Yes, we are getting somewhere. Joy Ayo Jones, that is, if you're giving a supervised visit, it means some form of abuse occurred previously. That's the truth. Yeah, you're right, Ayo. That's why I said anyone that's a child social worker can talk. Yes, that's it. That means there is an abuse previously. They can't just give you supervised visit. Now, contact. Now, T Mohbad, we are getting somewhere. Do you know why I said I wasn't going to be speaking too much about Mohbad's case? I've seen that a lot of people are hijacking this case and making it look so dirty that you start wondering, how did it degenerate to this extent of where I don't want to use such words, that some nuisances are coming on board and saying things that are so annoying. Even if you think you are creating content, you're creating some contents that are so annoying. You understand? And it baffles me when I see educated, intelligent women or men following such blogs and spreading it. It saddens my heart. Please, let's guide what we hear, what we listen to. I know the black dark man has come out láti tan ìmọ́lẹ̀ sí àwọn nǹkan kan, all because he wants justice. So if truly he wants justice, and if truly Gistlover wants justice, I don't think they should be at loggerhead with each other or with one party to the other. That's for them anyways. But I've seen a lot of things like èyí tá a sọ níjẹta tó máa máa ṣépè èpè ńlá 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 ńlá. Ẹ tún ṣépè, ẹ ṣépè fún police, ẹ ṣépè fún ìyá Mohbad, ẹ ṣépè fún bàbá Mohbad, ẹ ṣépè fún, I mean, can you cry more than the bereaved? No. You cannot love Mohbad more than his parents. It's a lie. No. Ta ló mọ̀ ọ̀pọ̀ bí ọlọ́mọ kó wá wí? Kò possible. Gbogbo wa kàn ń jàǹbùlà ẹnu ni. Ó dùn wá torí pé wọ́n fẹ́ mú ọmọ ológo lọ bẹ́ẹ̀. Ó dùn wá nítorí gbogbo nǹkan tá a rí online nípa bó ṣe ń lu ọmọ yìí kiri. Òun ló ṣe dùn wá, ló ṣe wọ̀ wá lára pé ah, gbogbo òde rí ọmọ yìí, àárí gbàláǹgbà yẹn. Nǹkan tó fà á nìyẹn. Bó mo wá rí i pé a ti ń take it beyond ibi tó yẹ kó wá. Ní ìjẹta, there's this rumor going around that we know Falanas are the one taking the doing the inquest. Àwọn ló wà in charge of Joy Ayo Jones, oh sad, oh sad. The worst part of it is all is that women are the ones doing the nonsense, using Mohbad's issue to make money. Oh sad, Ọlọ́run. Ẹ wá gbọ́, wọ́n jáde, wọ́n ní àwọn Fálànà, ẹ mọ̀ pé àwọn ló gba case yẹn, wípé wọ́n announce pé even Baba Mohbad àti Wùnmí wọn tí give statement. Ẹ mọ̀ pé gbogbo nǹkan tí àwọn tó ń jà fún ọ̀rọ̀ statement yìí, ọ̀rọ̀ Mohbad yìí, tó jẹ́ pé àwọn tó ń believe pé àwọn kan ló pa Mohbad, nǹkan tó ń jà fún ni pé DNA test, which wọ́n ti knock wọn down lórí ọ̀rọ̀ DNA test. But what has that got to do with that? Wọ́n ti knock wọn down on so many things that they have brought forward. Now wọ́n wá jáde nísìnyí pé even Baba Wunmi, sorry, Baba Mohbad àti Wunmi ìyàwó ẹ̀, wọn ò tí give statement. I heard the news myself, when Mrs. Falana, who is the partner to her husband, that Yafaz, too said it that they are waiting for statements, abi whatever, from the family, which is Baba Mohbad and Baba Mohbad àti Wunmi, you understand? Mo dẹ̀ rí black man, kí ló máa ń jẹ́ náà, kí ni máa yẹn ń jẹ́ náà, black, mi kì í fẹ́, not that I'm passing insult to him, that black man, wọ́n jáde wípé he's not, he's of the opinion that they are not doing it right. Ah, where is that? Let me go to his page, please. Ẹ má bínú, so that I will go back to ọ̀rọ̀ àwọn òsínwó ènìyàn tí mò ń sọ lélẹ̀. Òun sọ wípé, of course, Ẹ ń sọ̀rọ̀ pé okay, now listen to this.
Friday for the Aloba family's lead counsel, Fumi Falana, to present her witnesses to testify. But she informed the judge that the two main witnesses, Mohbad's wife and father, were yet to file their statements at the court's registry, as well as share.
First of all, to those people that are saying that they've interrogated the wife, shey people can see. Now the police are saying they are still waiting for her. Not even police, Falz mother. Falz mother, they talk say now, say they still dey wait for the wife and Mohbad father to come give their statements, meaning they've not interrogated them, they've not given their own statement to help this case. They have been quiet since.
They have been quiet.
Now They are telling the police that they are still in shock. Meanwhile, Falz father they grant, meanwhile, Mohbad father they grant interview up and down. Meanwhile, Mohbad wife follow go protest that time. She said they do one or two things. Then they put account number online. The sister they thought say she go sue or she no go sue. So if people can sit down that they lie to you, the blogs are helping this. I don't know what they are covering, but the truth is slowly coming out. You understand? The truth is slowly coming out. Now, the nurse, listen to this part.
Investigation on the cause of Mohbad's death said there is no link between the nurse that administered an injection on Mohbad, Feyisayo Ogedengbe, and two other suspects, Naira Marley and Sam Larry. The case was originally moved.
So you hear that the nurse and Sam Larry, the nurse Naira Marley and Sam Larry, they don't even know themselves. They don't have any relation. Now, there are a lot of questions, and I will ask those questions. The nurse mother said that Mohbad wife, Mohbad brother, and Mohbad friends, they called her when she was in Cotonou.
Joy Ayo Jones.
They sent her a picture of Mohbad hand when Mohbad was swollen. She told them she's still in Cotonou. They said they were going to wait for her to come back to Nigeria. The question is, why didn't they take the boy to a proper Hospital?
Vivian.
What are they trying to cover? It's obvious that they want that boy buying. It is obvious. That's why they did not rush him to a proper hospital. They waited for the girl to cross border. She came back to Nigeria in the night. They kept on calling the girl that come. The girl told them that, ah, me, I don't have chance until tomorrow. They said they will wait. They had a lot of time to take it, a lot of time to take him to a proper hospital. They refused to take Mohbad to a proper hospital. Why? And the wife was there. Same wife was also in the car when the boy died. And in that car again, the boy head moved. Immediately they entered the video. You understand? So what happened? Is it that after the nurse took him, the boy no buy? Do you understand? A lot of things, a lot of things that they should tell us. But people are letting sentiment to enter this case. They are letting sentiment to enter this case, and I don't like it. I don't like it for real, man. You guys have to like ask the right question. When I don't protect her now, you don't cast. They don't talk say they never interrogate the wife. Where all the people they have investigated the wife. They've investigated the wife, and the wife has said the truth. She have told them what she knows. The police don't. It is cap. It is obviously cap. Do you understand? It is obviously cap. They should tell us the truth. What happened to the boy? What happened? What happened? Imagine say we go burn Naira Marley and Sam Larry now. What happened to Mohbad? May they talk the truth. What happened? Don't play. Now.
Mr. Darkman, like you know. Yes, call us on +44 7466257385 and I'll tell you the price. The prices I will let you know if you call the +44 7466257385. Yes, Darkman. We heard when, you know, the news when Mrs. Falana, as the lead on this, is the lead counsel. She's the lead counsel. She had said that they're waiting for statements from the family. Interrogation is different from statements. What he said, you can hear when he said that Baba Mohbad has been granting interview everywhere, and they said they are mourning, and that Wunmi herself was in the protest ground. Number one, Mr. Darkman and others, Wunmi did not go for any protest. She went for candle light, candle night light, or whatever. You understand? So ó lọ fún candle night ni, candle light night or whatever they call it. So it was not a protest. Get that right, sir, or and all of you. Kò lọ fún, there was no protest. Wọ́n lọ ṣe candle procession, candle light procession ni. God damn it. Don't flag this. Don't play. You learn. Don't play. So that is that. And then for the father, like I said, the man is grieving, and I still stand by it. We all have a way of grieving. So it might be his own way to grieve.
So mi ò bá wọn wí, but àti bá wọn wí lórí àwọn nǹkan míì tó ń sọ tí ò dáa. Now, Ìyábọ̀, like I said, we have been waiting for updates. And I believe the best update is from those that are directly involved in this case. Which means Iyabo àti Tonto Dikeh, we saw them live there. Mr. Dark, Very Dark Man, you have never been to the police station. You have never been to the courts. You have never been to Wumi's house, Mohbad's family house. You have always been on social media, and all of us that will take on board all these things, we pick them from social media. So they are not 100% correct. Most of us kàn gbé àwọn rumor tí ò ṣẹlẹ̀, a dẹ̀ gbé, I elaborate. Like the DNA that I talked about here, I made it to say, I said it, I said unconfirmed reports. Unconfirmed reports. Oh, yeah, baby, you're welcome, ma. Unconfirmed reports, ni mo sọ. Just to clarify to you that it's not yet confirmed by the family or the police. Unlike Auntie Kem Kem that said she has the result of the Dubai one. And people are still believing in that Dubai one till date. So this black man, mo sọ fáwọn èèyàn tó yẹ pé wọ́n follow ẹ̀. Of course, it's trending because it will tell you what we want to hear. We like rumor. We like gossip. We enjoy lies. And we enjoy bullying. Because what most of these people out there cursing and doing all these things, what they are doing is that they are bullying Wunmi and the little child, like I said. Get me right. Mo dẹ̀ yìí dúró. Èmi ò ní Wunmi ò mọ̀ ń pa ikú tó pọkọ ẹ̀ o. Torí èmi ò kì í ṣe investigator. I don't know how to investigate. I'm not an investigative journalist like Kemi Oniro. But the truth remains that we'll wait and see what happens from the police. Now, the updates that I have been waiting for, because I believe in following intelligent people. I believe in following, you know, something informative that I can learn from. Iyabo might be an actress, you know, that most of you will not like. That's your own, you know. I might not like Iyabo naturally, but I even love her anyway, right from the onset. But because of the fact that she's fighting a particular cause, I still stand by her, no matter what you say. And I would want to wait because I am not there live to get information. It's only the information people like ourselves give to us that we rely on. I will not rely on Kem Kem's lies, because Kem Kem is saying she's an investigative journalist, but she is not on ground to get information. Instead, she comes online to tell lies. That is not being investigative. You cannot sit somewhere and you're saying you are investigating and you are concocting lies and selling to people. No. Ìyábọ̀ ó ti wà ní ground níbẹ̀ yẹn sì. Ẹ jẹ́ kí n sọ Yorùbá torí àwọn ìyá mi kọ̀ báyìí, ẹ jọ̀ọ́. Ìyábọ̀ wà ní ground. Òun gangan ló wá fẹ́ sọ nǹkan tí tó ń ṣẹlẹ̀ fún wa because òun wà níbẹ̀. Òun bá àwọn ọlọ́pàá sọ̀rọ̀ directly. Òun ti jáde, ó ti bínú pé look, kíní tí ń pẹ́ jù. Ẹ ṣe autopsy, ẹ ṣe toxicology, àti rí result kankan. Kí ló ń ṣẹlẹ̀ yẹn ọlọ́pàá? Wọ́n dẹ̀ ṣàlàyé fún nǹkan báyìí láti ṣe, nǹkan báyìí láti ṣe, nǹkan báyìí láti ṣe. Ìyábọ̀ bí wọ́n pé ẹ gbọ́, a gbọ́ nǹkan báyìí báyìí pé ẹ tí ì ṣe investigation lórí, ẹ tí ì interrogate Wùnmí àti bàbá Mohbad. Ẹ gbọ́ nǹkan tí àwọn ọlọ́pàá sọ, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ má bínú ẹ̀yin tèmi. Jẹ́ kí n
But she
ẹ jọ̀ọ́, ẹ dákẹ́ ẹnu níjàre, wàhálà yín ti pọ̀ jù. Gbogbo yín kan ẹkùn, ah, Ọlọ́run o, mi ò rí irú ẹ̀ rí o. So Ìyábọ̀ la ránṣẹ́, òun ni Òun ló lọ gbé òkú, ló ní kó bá òun wú òkú jáde wípé a fẹ́ sin òkú wa dáadáa. Ó ti yé yín. No, so yes, somebody is paying the guy. Joy Ayo Jones said somebody is paying the guy. They are doing destructive strategy, and we are not going to take that. Yeah, let me use my glasses because these are just the ones I'm selling so that I can read this for you guys. But before then, because ẹ má bínú o, Ìyábọ̀ táwọn iṣẹ́ ti jíṣẹ́ fún wa o. Ó ní àhá ẹ̀yìn orí social media bẹ́ẹ̀ kọ́ lọ̀rọ̀ ṣe rí o. Nǹkan tó ń sọ yẹn, ó yàtọ̀ sí, ó jìnnà sí òótọ́ pátápátá. Irọ́ tó jìnnà sí òótọ́ ni ẹ̀gbọ́n tí Ìyábọ̀ wí o. Ìyábọ̀ la ránṣẹ́ o, torí òun gangan òun ló ń deal pẹ̀lú àwọn ọlọ́pàá. Ó ní the case has been transferred to the DPP, that's Directorate of Public Prosecution, Ministry of Justice. While the police say they are still waiting on the toxicology results, Mohbad's remains have not yet been released. Number one, ẹ̀yin tí ẹ̀ ń sọ̀rọ̀ láti kẹ́yìn Táíwò Ìfẹ́sọ̀yà, màmá mi, ẹ káàbọ̀ mà. Tí ẹ̀ ń béèrè látijọ́ yìí wípé kí ni àwọn ọlọ́pàá rí tó fi sọ pé àwọn márùn-ún yẹn làwọn kọ́kọ́ kó? Kí ló dé tó sọ pé nurse Ògèdèǹgbé wípé abẹ́rẹ́ ẹ̀ ló pa Mohbad? Ohun tí ọlọ́pàá sọ ni pé interrogation táwọn ṣe, not the autopsy result, interrogation táwọn ṣe, táwọn béèrè question lọ́wọ́ nurse, ó ní abẹ́rẹ́ báyìí báyìí lòun fún gbọ́dọ̀ bí wọ́n ṣe fún lábẹ́rẹ́ tán, goose pimples yọ lára ẹ̀, ó bẹ̀rẹ̀ sí ń bì, ó dẹ̀ faint. Nǹkan tó ń rò pé ó lead sí ikú ẹ̀ ní dó. Màmá Ògèdèǹgbé nọ́ọ̀sì ẹ̀ ti jáde pé irọ́ ọlọ́pàá mọ́mọ́ òun, pé ọ̀tọ̀ ni tọ́mọ òun sọ fún ọlọ́pàá. That is another case totally. Now, fún ẹ̀yin tẹ̀ ń béèrè question wípé kí ló dé táwọn ọlọ́pàá sáré announce yẹn, ọlọ́pàá wọ́n update wa lórí investigation táwọn ti ṣe láti nǹkan ibi tá a dé rèé o. Wọ́n dẹ̀ yìí ń ṣàlàyé fún wa pé ààyè ń dúró de autopsy àti toxicology o, which means pé n táwọn ń dúró dè lórí àwọn eléyìí ni pé wọ́n fẹ́ mọ àwọn substances tó bá lára Mohbad, apart from the fact pé nurse sọ pé òun lòún gún lábẹ́rẹ́, òun ló ṣe kọ́kọ́ gbé nọ́ọ̀sì, not because pé wọ́n fi pé òun ló pa gangan. Ó ti sọ wípé abẹ́rẹ́ òun ṣe báyìí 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 fún, but that autopsy result will tell us all the substances tó bá bá ní ara Mohbad. Do you understand? Now, Ìyábọ̀ ní wọ́n ti transfer case yẹn sí DPP, àwọn tó máa ń prosecute èèyàn ní Lagos State. Now, wọ́n ní àwọn ń dúró de result. Wọ́n dẹ̀ ní wọn tí release body Mohbad, ìyẹn pé láti lọ sí, ẹ mọ̀ pé àwọn ọlọ́pàá ti sọ pé àwọn ẹbí Mohbad, bàbá Mohbad sọ pé àwọn ti yọ̀ǹda Mohbad sí àwọn ọwọ́ àwọn òṣèré yìí tí wọ́n máa bá wọn sin ọmọ wọn dáadáa, àwọn yọ̀ǹda ẹ̀. But for now, his body is still with the police. Ó ní wọ́n wá ní also Mohbad's wife has been interrogated three times to the best of my knowledge. Ìyábọ̀ ní nǹkan tóun mọ̀, gẹ́gẹ́ bóun ṣe mọ̀ sí o, tóun ti ń follow case yẹn, ní táwọn ọlọ́pàá sọ fóun, tíyàwó sọ fóun ni pé ó ti di ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n ti béèrè question, tó ti interrogate ẹ̀. Ó ti di ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n ti interrogate ẹ̀. Two out of the three times was the day all saw Mohbad's dad televised by the police, in which they addressed the public on Mohbad's case. Ẹ rántí ìjọ́ tó ní ojú bàbá Mohbad lè báyìí. Ọjọ́ yẹn, Ìyábọ̀ ní was one of those days tí òun fi ojú rí pé wọ́n interrogate Wùnmí àti bàbá Mohbad. Later that same day, Mohbad's dad, mom and wife was sent to Panti for interrogation and to write their statements. Another day, Mohbad's wife was interrogated was the 21st of September 2023. Eléyìí sìn, ó ní dates, ó ní receipt. Date and events do not lie. Ó fún wa ní dates. Tẹ́ bá rí gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yìí, ẹ find out pé wọ́n kàn ń sọ àgbésọ ni, àrésọ. That's just speaking on things on board and saying things, elaborating it and analyzing it in different ways. But today, Iyabo has given us a precise date that these people were interrogated. Do you understand? She gave us the real date that these people were interrogated and statements written down, taken by the police. Ó tún sọ fún wa, ó ní tá bá rántí ní ọjọ́ tí Tonto Dikeh àti wọ́n tiẹ̀ ti yọ, wọ́n ti yọ mínísítà yẹn, mínísítà gbàyàn létí ní ibi tó ti fẹ́ ra oko, kí ló ń jẹ́ náà, wọ́n ti yọ wọ́n lénìí, wọ́n ní wọ́n ẹ̀mọ̀ wọ́n lọ sí tribunal, wọ́n ti yọ wọ́n. Anyway, that day that the minister and Tonto Dikeh and Iyabo went to visit them, do you understand? That day was one of those days that Iyabo said. She said, and wife was sent to Panti for interrogation and to write their statements. Another day, Mohbad's wife was interrogated was the 21st of September 2023. Reason why Tonto and Senator Ishaku Abbo met her absence. Met her absence. Ṣé mọ̀ Baba Ishaku yẹn, the senator yẹn, the senator the slapper, Senator Ishaku, àwọn ni wọ́n lọ rí mummy ẹ̀njọ́ yẹn. If you remember that day, she was not at home. Tẹ́ bá rántí, Mama Mohbad náà bá ń lé. Iyabo made us to understand that that day she was in Panti being interrogated. Do you understand? Yes. Ẹ rántí senator. Àwọn ti yọ senator lẹ́ni. Ó dùn mí. Ah. Senator sọ pé wọ́n ń win chance àwọn níná lórí ọ̀rọ̀ APC. It has to do with party, kíní kíní kan pé ah, wọ́n ti yọ senator ṣakúṣakú o. Ah, wọ́n farabalẹ̀ yọ wọ́n lé ní ó dẹ̀ dùn wá gan. Ẹ mọ̀ pé àwọn ló ń gbàyàn létí tán lọ ra, àwọn náà fẹ́ lọ ra okó àtòbò níbi tó ti ń ta okó àtòbò. Wọ́n bá pàdé lady kan, lady yẹn bóyá wọ́n á jọ ń fa okó mọ́ra wọn lọ́wọ́ ni. Èmi mo kọ́kọ́ mú okó yìí, wọ́n ló kọ́kọ́ mú òbò yìí. Bí senator ṣe kọ́kọ́ fún yẹn ní ìgbà tí ni. That was why some people were like, "Ah, ah, not that senator, you know that senator that slapped somebody." Anyway, they settled it before, but people were still using it against him. But that's the senator. He has been removed today by the electoral tribunal. So it's not because of this, not because of this. So people should not start using Mohbad's case to say it's because he fought for Mohbad. No, it has to do with their politics. Yes, that one is that. Mo kàn sáré jíyẹn sọ níṣẹ́ mo kéèké ni mí. Now, olórí Abẹ́bí, Senator Moko Moko. Okay, now let's now go ahead. So she said that was the reason she was absent on that day. Tí wọ́n délé, tí wọn ò bá Wùnmí, tẹ́ bá gbé ìyá Mohbad ló sunkún tí ìyá yẹn ní ẹ náírà ni o, ẹ bá mi pé náírà, náírà ò jẹ́ kọ́mọ mi gbádùn ìjọ yẹn ni. So please note, she now made us understand something. Ṣé rántí pé gbogbo wa a ti ń sọ̀rọ̀ ọ̀gá Ògúndélé Sheriff? You're right, sir. I don't mind you, mama, okay ni. Tẹ́ bá rántí, I'm one of those that said the CCTV, when they brought out the CCTV issue, you understand, those ones, the ones against Wunmi and against, I'm not against Wunmi, I'm not in support of Wunmi, but I'm against injustice. I'm against those people that are really, really responsible. If Wunmi is part of those that are responsible, she will go for it. So that's that. And that was why when they talked about CCTV, I sat down and said, if truly they said the CCTV was not working, what happened? So always question, and we raised that question, and I'm part of those that will say, of course, we want to see the footage, the CCTV footage, whichever way they can get it. But Iyabo made us understand something. Ah, ah, Adafunyin. Iyabo said, please note that the CCTV camera in Mohbad's house was never fixed or connected. It has no BVR nor hard disk. Fún àwa elédè Yorùbá, wọ́n ní CCTV camera tí gbogbo wa ń kígbe pé wọ́n ló bàjẹ́, wọ́n ní kò bàjẹ́ o, wọ́n ní wọn ò fix ẹ̀ rí. It has never been fixed. So there is no way that we can see any footage. Do you understand? Wọ́n ní mummy Ìyáọlá, wọn ò tiẹ̀ fix eléyìí. Wọ́n àmọ́ ní àwọn ọ̀rẹ́ tó jẹ́ pé wọ́n fix CCTV camera wọn. Anywhere tó bá wà, wọ́n máa ń wo, wọ́n máa ń wò. Mo ní èèyàn kan tó pé àwa níbì kan, ó kàn ń wo inú ilé ẹ̀ ní torí ó lọ́mọ ọ̀dọ́ ńlé, ó ní à torí ọmọ ọ̀dọ́ ó ń wo lórí mobile ẹ̀. So she was monitoring the family from her mobile.
So that one, people use it and they monitor it. But this one, according to the police, according to Iyabo, that it was never fixed. It was never fixed. So for that man and his allies, please get to understand the fact that when you sell ideas to people, you are causing trouble. You made us understand that the CCTV was damaged. Wọ́n wá jẹ́ ká mọ̀ ní sí pé it was never damaged, because when you told everyone that the CCTV was damaged, people now started having ideas that Wunmi must have damaged the CCTV camera because she is trying to hide some things. Wọ́n connect CCTV camera rí, ẹ̀yin èèyàn mi o. It was never damaged. It was never fixed. So please help us to spread the news. Just the way we have spread the fake news of being damaged by Wunmi and others to cover their track. No, it was never fixed. Iyabo said, so we'll get more updates, but for now, we are waiting on toxicology results. We are waiting on autopsy results. They are not yet out. Yes, it's over a month now, so that it was conducted, or not up to a month, sorry, about 3 weeks or 4 weeks, 2 weeks now. About 3 weeks, at it will be 30 something days. It has been, they have conducted the autopsy and we are still waiting for the results. So let's just keep calm and spread good news. By the time we start telling lies, that is why people will pick those lies and they will start working on it. Hello, sir. Hello, sir.
Ìyá Àǹtí, àwọn àgbàlagbà pọ̀, wọ́n ní bírọ́ bá lọ lógún ọdún,
ọjọ́ kan lóòótọ́ máa bá.
Ọjọ́ kan ṣoṣo báyìí lóòótọ́ ọ̀rọ̀ àti òdodo máa bá. Òun lẹ́yìn máa sọ fún yín pé látìgbà tí ọ̀rọ̀ Mohbad ti ṣẹlẹ̀, mi ò fi ẹnu sí i, mi ò lè fẹ́ fi ẹnu sí i torí mi ò mọ̀ díẹ̀. Ṣùgbọ́n àwọn ibi tí ẹ gbé ọ̀rọ̀ dé yẹn wípé ẹni yẹn ní CCTV camera nínú ilé,
Wọn ò fix ẹ̀.
Kò wà connected. Ok, ta ni ká wá blame báyìí sí? Ta ló jẹ̀bi kú? Ok, because kí ló gbé kinní yẹn sínú ilé fún tí ó kò dẹ̀ wà connected? How true is it? Ìyẹn mo sọ pé gbogbo ọ̀rọ̀ yín sì yín, òkú ọ̀run ló wà in position láti lè sọ pé òótọ́ ni, kò kí ń ṣe òótọ́. Torí ṣé owó tó fi rà á ni láti lè fi connect ẹ ní àbíra wa? Torí pé kí ni òun tán tó ní kó wá fix ẹ, ó mọ orísì tó fi ní kó wá fix ẹ. Tí kò bá wúlò, kò ní ní kó wá fix ẹ. Òun náà dẹ̀ ti mú jẹ́ mọ́ sọ pé òun náà ti tọ́ ọ láwò, ó ti ń lọ sílé àwọn olówó, wá á ti mọ orísì tọ́wọ̀n yẹn náà fi ní nílé wọn. Tó tóun náà wá ní nínú ilé ẹ̀ tí kò connect ẹ̀, irọ́ bóòtọ́ aláwọ̀ alá ó wà lọ́wọ́ Ọlọ́run. Ìyẹn níbẹ̀ yẹn. Ṣé tí ti Very Dark Man, èmi ò lè sọ pé ohun tó ń ṣe ò dáa, mi ò lè sọ pé ohun tó ṣe dáa, torí wípé òun náà ní side ti tiẹ̀ tó ti ń give àwọn èèyàn ní information. But nígbà tí Ìyábọ̀ gbogbo, because níjọ́ tó ti sin Mohbad, mo ti rí pé kíní yẹn ti fẹ́ die down. But ìgbà tí Ìyábọ̀ Òjó dìde dìde tó dìde báyìí, ní kíní yẹn tún Kọ̀ sọ jí ni.
Ló dìde padà.
Ìyábọ̀, mo fẹ́ lè sọ wípé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, Ìyábọ̀ Òjó, mo sọ pé kíní yẹn ká lára jù.
Ló jẹ́ ká lóòótọ́.
Tí kò bá dìde ni àti gbàgbé. Akọ̀sọ ni gbogbo àwọn blogger bá ti gbàgbé ẹ̀. Ṣẹ̀rọ ọlọ́pàá, ọ̀rọ̀ òtún lẹ́nu ọlọ́pàá. Tó bá yẹ pé níbi tí òfin ti wà ní Nigeria police need to be sued fún damages because ẹni yìí ti write petition sí méjì sí mẹ́ta sí yín tẹ́ ẹ̀ ṣe anything lórí ẹ̀.
Petition. Bẹ́ẹ̀ ni.
Especially IG tó wà ní state command ní maybe Ọbalẹ́ndé or whatever, tó receive petition yẹn, tí wọn ò dẹ̀ ṣe anything lórí ẹ̀. Ọlọ́pàá ò ní kankan, because ìgbàdàn níbẹ̀, ọlọ́pàá ò ní kankan tó fẹ́ fún wa, wọn ò dẹ̀ ní kankan tó fẹ́ offer wa. Ṣùgbọ́n boy tí wọ́n interrogate tó pè ní Prime kìíní kan tó jọ rẹ̀ tó ní Kúrò nínú mọ́tò.
Prime Boy, Prime Boy. Bẹ́ẹ̀ ni sir, Prime Boy.
Yà ó ní níjọ́ yẹn nígbà yẹn ó ní níjọ́ yẹn wàhálà kan ṣẹlẹ̀ láàrin ọkọ àti ìyàwó. Òun ní kó ní sùúrù, ibi tóun ti ń bá sọ̀rọ̀ ṣá, ó padà lé òun kúrò nínú mọ́tò, ó padà lé òun jáde nínú mọ́tò. Fine. Ó ní later tí wàhálà yẹn wá ṣẹlẹ̀, tóun ìjọ́ kejì náà wá pé òun pé Mohbad kú, pé wọ́n ní wọ́n jà níbi tó ti lọ ṣe show. Àwọn wo ló tẹ̀lé lọ ṣe show? Àwọn wo náà jọ lọ? Àwọn wo náà kù níbẹ̀? Ó ní àwọn ọlọ́pàá, ok, ó ní àwọn, ó ní Mohbad ní àwọn ọlọ́pàá tó guide ẹ̀ lọ. Àwọn ọlọ́pàá yẹn ń kọ́, ó yẹ kó lè give details n tó ṣẹlẹ̀ níbẹ̀ ń jọ yẹn, because ẹ̀yin lẹ lọ ṣe body guide fún. So ẹ wà níbẹ̀ tí wọ́n fi ń nà lójú yín. Kí ló dé? Kí lẹ rí ṣe Tí wọ́n fi ń nà lójú yín, ẹ̀jẹ̀jẹ̀ body guide fún.
Kí lẹ ṣe sí?
Kí ni ẹ̀yin, kí ni àní, kí ni action tẹ take? Ìyẹn lọ bẹ́ẹ̀. Nígbà tí wọ́n gbé lọ sílé nurse tó lọ fún lábẹ́rẹ́, àwọn wo ló gbé lọ? Ó yẹ kí jẹ́ lady nurse yẹn lè sọ fún wa pé àwọn báyìí, àwọn èèyàn báyìí ló gbé wá.
Ilé Mohbad ló ti wá treat ẹ̀, kò ń ṣe ọ̀dọ̀ nurse ló gbé lọ, ilé Mohbad ló ti lọ treat ẹ̀.
Ok, ilé Mohbad ló ti lọ treat ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ok, àwọn wo ló lọ? Àwọn wo, ta ló pè wá? Ta ló pè lórí fóònù?
Ẹn tó pè náà lọ ti arrest, wọ́n ti arrest ẹ̀ ní sà, wọ́n ti arrest ẹ̀. Òun ló ń jẹ́ Spending, ọ̀rẹ́ Mohbad ni.
Ọ̀rẹ́ Mohbad, òun ló jẹ́ Spending.
Bẹ́ẹ̀ ni, Spending.
Ìyá Mohbad náà wà bẹ́ẹ̀, wọ́n fi fún ní abẹ́rẹ́.
Bẹ́ẹ̀ ni sà.
Ó lè gbà irú nọ́ọ̀sì yẹn fún ọkọ òun lábẹ́rẹ́.
Èmi kọ́ ló ti ń lo irú àwọn nurses bẹ́ẹ̀.
Ọlọ́run kò ṣàánú wa ni, torí àá náà lórí wọn rí. Àwa náà lórí tọ́wọ́ tó bá di pé àlè lọ sọ general hospital, àlọ́ pé nọ́ọ̀sì láyé alágbáyà kan àdúrà kọ́ bá fún wa ní abẹ́rẹ́ kinní kan àtomi kinní kan. Ọlọ́run kò ṣàánú wa nìkan. It's just unfortunate.
Very very.
A kind of a celebrity bẹ́ẹ̀ yẹn, ó wà láwa rẹ̀ sínú kan bẹ́ẹ̀ yẹn. So àwọn wo ló wà bẹ́ẹ̀? A lot of things is ó ìwà nínú kinní yìí tí a ti gbọ́. Autopsy la sọ pé à ń retí, but àwọn ọ̀kọ́kọ́ tó yẹ kí àyè gbọ́ àti gbọ́ bí àwọn tó yàn fi sọ pé ẹ Wùmí need to interrogate, Wùmí need to interrogate this. Àwọn òmùwà tó interrogate Wùmí, àwọn ò gbọ́ ìgbà tí pé Ìyábọ̀ ṣe ń sọ nísìnyí. It's okay, but àwọn èmi ní tèmi o, èmi ò lè bí pé ó ní CCTV ńlé, kò dé wà connected. Tí ní sòtì tó fi nílé.
Wọ́n lè ṣẹ̀ṣẹ̀ rà sà.
Ó lè ṣẹ̀ṣẹ̀ rà bí ọjọ́ mélòó ló máa take láti connect yẹ? Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ wa, because wọ́n lò níbi bàbá yìí, most of àwọn ọ̀rẹ́ mi nínú ilé, ẹlòmíì máa fi wọ ọmọ nǹkan activities ọmọ nínú ilé kó kìkì náà ṣe orí fóònù lọ́dún máa connect ẹ̀, náà máa wọ everything nínú ilé wọn. So possible bẹ́ẹ̀ ń pé ọkọ̀ ní ó ra CCTV, wọn wà connected. Òyẹ́ ó máa dá máa ènìyàn rú náà. Gbogbo ibi kan, gbogbo everywhere níbi everywhere wọ́n ti máa ná ti ní CCTV nínú ìlú yìí. Wọ́n á dẹ̀ sọ fún yín pé before you did anything, CCTV camera is here watching you.
Wọ́n máa sọ o. Bẹ́ẹ̀ ni.
Yes.
Wọ́n máa sọ.
Láti sọ fún everybody pé kò tó ṣe anything stupid, look at the CCTV camera.
Wọ́n máa wọ́n ẹ.
Yà wọ́n máa wọ́n ọ̀nà síbẹ̀. Ṣùgbọ́n ìgbà tẹ́mi kọ́ mọ̀ nìyẹn o, but ó wà connect, ó rà tí wọ́n fit tiẹ̀, wọn connect tiẹ̀ wẹ́ aláwọ̀ alam gbogbo ẹ̀ tó pamọ́ oyè Ọlọ́run pẹ̀tù.
Thank you so much, sir. Yes, a lot of people ló ti condemn kìíní yẹn lórí ọ̀rọ̀ CCTV camera yẹn pé why was it in. Hello, ma.
Hello, Àǹtí Àjọkẹ́.
Yes, ma. Yes, ma. Ẹ kálẹ́ ma. Yes, ma.
Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti fi CCTV.
Yes, ma.
Number one, màá fẹ́ jẹ́ ká rántí wípé apartment yìí is a rented apartment. Ó lè má jẹ́ Mohbad gan ló mount CCTV. Ó lè má jẹ́ CCTV yẹn pé specifically to his own flat. It may be wípé àwọn landlord ló mount CCTV.
CCTV.
Kó dẹ̀ má wà connected. You see, tí wọ́n bá sọ̀rọ̀, because we don't know, ó yẹ ká máa lọ́ra láti máa mọ̀ bá ṣe máa fèsì ọ̀pọ̀ bá ṣe máa sọ̀rọ̀. You understand? And nǹkan tó ń ṣe gbogbo àwọn tí wọ́n ń gba owó, tó ń fi ọ̀rọ̀ Mohbad gba owó, tó rò pé owó gidi làwọn gbà, tí wọ́n ń sọ ìsọkúsọ, tí wọ́n ń ṣépè, àtèyí tójú wọn tó, àtèyí tójú wọn ò tó.
Tiẹ̀ dá.
Ó ṣe mí láàánú fún wọn because it get to a point, mi ò tiẹ̀ gbọ́ anybody mọ́ tó bá ti jẹ́ ọ̀rọ̀ Mohbad. Àtẹni tó mọ̀ ọ̀rọ̀ sọ, àtẹni tí ò mọ̀ ọ̀rọ̀ sọ, wọn ò ní nǹkan kan méjì mọ́ nísè ju ọ̀rọ̀ Mohbad lọ. Tó bá jí láàárọ̀, ọ̀rọ̀ Mohbad. Wọn ò dẹ̀ wá sọ nǹkan tó mú ọgbọ́n dání. Àhesọ tí ò tiẹ̀ wọ́n tó yẹ pé ẹni tó bá lọ́gbọ́n gan, ó yẹ káwọn gan gbé ọgbọ́n wọn kalẹ̀. Kò sí nǹkan tí wọ́n sọ tán. Ẹ jọ, ṣé Wùmí yẹn, ṣé president ni bàbá ẹ̀ ni ló fi jẹ́ pé tó bá rí pé ẹ̀ṣẹ̀ kan ó ṣe kinní kan Wọ́n máa dáríjì.
Wọn ò ní gbé síta.
Kò sí nǹkan tó ń sọ. Ah, ọlọ́pàá ní ìyá ẹ̀ ní wọ́n ti fẹsẹ̀ rìn ní, wọ́n ti ṣe kinní kan ní, wọ́n ti ṣe kinní kan ní. Why are people so daft? Why tí àwọn èèyàn ò lè gbọ́ ọpọlọ wọn kalẹ̀ kí wọ́n rò ó? Just because wọn ò gbọ́ kí ọmọ yẹn sọ̀rọ̀ síta. Ẹni tó bá fẹ́ mọ nǹkan tọ́mọ yẹn sọ àbí ọ̀rọ̀ tó kọ lọ́dọ̀ àwọn ọlọ́pàá, they are free to go to the police station.
That's it.
Tí wọ́n lọ béèrè fún copy interrogation tí Wùnmí kọ sílẹ̀. Mi ò mọ bó ṣe rò ó sórí David.
Simple.
Mi ò sọ pé ìyàwó tó ń pa ọkọ ẹ̀ ò sí o, àbí ọkọ tó ń pa ìyàwó ẹ̀ ò sí.
Àìmọye.
Ọmọ yìí gbé ọmọ oṣù 5 dání. Kí ló fẹ́ ní ọkọ òun ṣe fóun? Ó ṣe wá kò pa láti ìgbà tó ti jọ ń bára wọn bọ̀ nígbà tí òbí mọ. Èèlò ní ilẹ̀ tí ṣé gbogbo Lẹ́kì ni Mohbad rà ni? Ṣé gbogbo Èkó ni Mohbad rà ní kábà ní pé nítorí ogún ló ṣe fẹ́ pa á? I still don't understand bí àwọn èèyàn ṣe ń sọ̀rọ̀. So ìyẹn ni ti CCTV. Ṣe rí this dark mumu man, kò sí ẹnì kankan tó lè sọ fún mi pé ó ń wá justice fún Mohbad. He is not looking for justice for Mohbad. Ó ń wá láti distract, ó ń wá láti twist àwọn ọ̀rọ̀ ni. Àtìgbà tó dẹ̀ ti ń ṣe, àwọn tá à ń clamor, tá à ń pariwo mọ́, tá à ń rí gbogbo nǹkan tí wọ́n ṣe, ó ti di ẹ̀mélòó ká ti sọ̀rọ̀ wọn again? Kò yẹ. Mo rí ẹnìkan lénìí, mi ò, in fact, page ẹni ẹni ò tiẹ̀ mọ́ rí. I just accidentally bump into that person. Ọmọkùnrin yẹn ń sọ wípé bóyá bí ẹ̀gbọ́n ló lóun jẹ́ sí Mohbad ní àdúgbò. Ó ní pé kí wọ́n lọ invite manager Chevron kan bóyá àdúgbò kan ní ibi tó ń gbé yẹn ni. Ó ní because several times tí Mohbad bá wà ń bẹ̀,
Tó máa ń wá attack ẹ̀.
Máa ń pe òun wípé ẹ̀gbọ́n mi báyìí ló wà, òun jẹ pé ṣọ́ tún rí i pé Sam Larry rán àwọn èèyàn wọn wá da yẹ̀pẹ̀ síbi tóun ti ń jẹun. Those are the bullies that went for a very long time. Now mi ò sọ pé àwọn náà physically pa. You understand? But they contributed to what killed this boy. Any year as we speak, ó lóun wà on the run. I don't know how far that is true. Ó ní wọ́n ń lé òun kiri. But gbogbo nǹkan tá à ń sọ náà ni pé gbogbo, just like ipe bí ọ̀rọ̀ bá ṣe jẹ́ ní tó bá ṣẹlẹ̀ níbí báyìí, anybody tó bá wà around, either ó jẹ́ family, gbogbo yín ni suspect until proving pé ẹ wà guilty àbí ẹ wà guilty.
O mọ̀ ń pẹ̀.
But you don't come heavily on somebody like that. Gbogbo nǹkan tó ń ṣe yẹn, tó bá rò pé bóyá àwọn ń cash cruise àbáwọn ń gba owó títa wọn, tá bá ní kò ní affect ọmọ yẹn, tó bá affect ọmọ yẹn ńkọ́?
Kò tiẹ̀ easy mà.
Ọlọ́run má jà. Níbo ni wọ́n fẹ́ fi ti ọmọ kékeré yẹn sí?
Kò easy.
Wọ́n pin, kò sí nǹkan tí wọn ò tán, kò sí nǹkan tí wọn ò sọ tán. Mi ò mọ̀ bóyá ti rí fídíò kan téèyàn kan bọ́ síta tó ń sọ̀rọ̀ tó lóun ni Wùnmí.
Mo ti rí àmọ́ rí yẹn. Ẹ lè sáré tún send ẹ̀ sí mi. Ẹ send ẹ̀ sí mi. Ẹ tún send ẹ̀ sí mi.
Imagine. Àwọn kan dẹ̀ bí ní pé tòótọ́ ni.
Mo rí. Tó jáde tó lóun ni Wùnmí pé Sam Larry ló lọ ọmọ lóòótọ́. Imagine.
Ipe torí pé Mohbad ò
Ò lè ṣe. Mo rí.
How can you imagine?
Rate at which people look for money.
Àwọn góńgó, gbogbo àwọn tó wà lórí social media yìí tí wọ́n ń ṣe gbogbo rubbish tí wọ́n ṣe, they are more evil ju àwọn tí ó bully Mohbad physically lọ. Because what they are doing to this girl is emotional.
No, Vivian.
Psychologically, wọ́n affect ẹni.
Bẹ́ẹ̀ ni o.
Àti fídíò kan kọ́kọ́ jáde, bó ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú màmá Mohbad nìyẹn.
Seriously.
Wípé kò sí ń bẹ̀ ní kò ṣe kí wọ́n ti ìgbà tí àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan ṣẹ̀ṣẹ̀ wá ń jẹ́ sí wọn lójú. You understand? Because oh, and Kẹ́mi, I don't know, mi ò mọ àwọn tó ń tẹ̀lé Kẹ́mi.
Kẹ́mkẹ́m kẹ́mkẹ́m.
Kẹ́mi Olúnlọ́yọ̀.
Kẹ́mkẹ́m.
Ó parọ́ kú.
Parọ́ kú.
Á ti náà òun fẹ́ kúrò, òun fẹ́ close account.
Irọ́ ló ń pa. Máa sọ fáwọn èèyàn, máa ní irọ́ ló ń pa. Ọ̀, Kẹ́mi.
Ó ti lé ní 100 times. A tún wá gùn kankan, a kò tún jù sí wọn, àwọn yẹn náà tún gbé, wọ́n tún máa gbé káàkiri. Ìjọ wo la fẹ́ stop ìwà burúkú? Kó ní kálukú check rẹ̀, kó check ọwọ́ ẹ̀. Láìgbé èèyàn kan ṣe sọ, obìnrin ló dẹ̀ pọ̀jù tó ń ṣe kinní yìí. Èèyàn kan wà l'Amẹ́ríkà nù wọn. Èèyàn kan, mò ń retí ọjọ́ tí gbogbo ọ̀rọ̀ yìí tó máa die down ni. Gbogbo èpè tó wá ṣẹ̀yìn máa wá fi gbàdúrà ẹyọ kan ṣoṣo fún wọn. Àfi tó bá jẹ́
Ṣépè fọmọ ọlọ́mọ.
Kí ló dé? Ẹ wo nǹkan tí Ìyábọ̀ sọ. And I know because ní ọjọ́ yẹn gangan tí wọ́n, ọjọ́ yẹn gangan ní ọjọ́ tí wọ́n ti ń sọ ni wọ́n ti sọ pé this is Wunmi going to the very first day tí wọ́n ti lọ hú òkú ọmọ yẹn, tí wọ́n tọrọ yẹn ti dọ̀rọ̀ ọlọ́pàá, ọmọ yẹn ti kọ́kọ́ lọ fún interrogation pẹ̀lú bàbá Mohbad tí wọ́n ń pariwo pé kínní ẹ́ ṣé bàbá Mohbad náà, I don't know, àti ẹ̀dúpẹ́ pé wọ́n ti sinmi sí.
Wọ́n á sí mi o, ẹ ní sùúrù. Ẹ jẹ́ kí sáré play ẹ̀ fún yín. Bàbá Mohbad ò tí ì sinmi o, wọ́n ti bọ́ sórí line sí. Ẹ jẹ́ sáré play ẹ̀ kẹ́ gbọ́.
Ṣé pé wọ́n tún ṣe nǹkan míì?
Bẹ́ẹ̀ ni, ẹ farabalẹ̀ gbọ́ kẹ́ tó kẹ́ pè wọlé immediately tẹ́ bá ti gbọ́ tán. Yẹ kí n lè ríran dáadáa. Bàbá Mohbad kẹ̀ àwọn ọdún lórí ọ̀rọ̀ autopsy, ẹ gbọ́ tí bàbá wa sọ.
Irú ẹ̀ mọ́ sá, Ọlọ́run á dín yín mọ́ sá.
This is Bàbá Mohbad.
Daddy, mo tiẹ̀ fẹ́ béèrè ọ̀rọ̀ yìí ti ń dàbí pé ó ń lọlẹ̀ bákan bákan lórí ọ̀rọ̀ autopsy yẹn. Kí ni ẹ rí sí sà? Ti yẹ kí a gbọ́n kankan lẹ́tẹ̀nu ìjọba.
Ní gbogbo ọ̀rọ̀ autopsy yìí, ó ń falẹ̀ náà lójú mi because èmi ò mọ̀ pé ohun tó máa pẹ́ tó eléyìí ni, because pé kókó ọmọ yẹn kó tún máa ráre bí ẹni tó ń jìyà ni níbi tó wà yẹn, and but alágbára tó jọba àti gbogbo ọmọ Nàìjíríà ń demand pé nǹkan tó fẹ́ nìyẹn. So ó dẹ̀ ti ń ṣe wọ́n. Èmi máa béèrè bóyá tí bàbá yín sọ̀rọ̀ tán sì máa pè ìkan náà àwọn ọ̀gá ọlọ́pàá yẹn, bóyá ó ṣeé ṣe láti mú nǹkan tí wọ́n ti mú, wọ́n lè sin ọmọ yẹn. So wọ́n yẹ pé bóyá òkú ẹ̀kọ́ lọ́ọ́ ráre níbi tí ó wà. So oríṣiríṣi náà ni mò ń gbọ́ pa ẹ̀. So máa béèrè kí n mọ what to do.
Daddy, ọ̀rọ̀ títí DNA yẹn náà, kí lẹ rí sọ̀rọ̀ DNA test yẹn náà tó náà fẹ́ ṣe?
Tí DNA test yẹn, ó pọn dandan torí mo sọ nínú ọ̀rọ̀ mi kan pé ó dàbí ẹni tó bímọ lọ́sàn-án, tó bímọ láago 2 ọ̀sán, ó jẹ́ inú ọjà ló bí sí. So kò sí ni wọ́n máa rí díẹ̀. Gbogbo ọmọ Nàìjíríà ni wọ́n ń béèrè fún, all over the world wọ́n ti ń béèrè pé kíní pé wọ́n ṣe. So ó pọn dandan kí wọ́n ṣe, ó pọn dandan kí wọ́n ṣe. So àtẹ̀gbọ́n mọ̀ pé wọ́n ṣe, kò sí bọ́yẹn fẹ́ ṣe. Èmi mo sì jẹ́ bàbá ọmọ yẹn. So èmi náà ni máa fọ́n ní òkè àti fẹ́ ṣe o, àbí wọ́n fẹ́ ṣe o, kí n send ẹni tó lè ṣe aṣojú mi tí mi ò bá tiẹ̀ sí níbẹ̀ láti mọ bí wọ́n ṣe fẹ́ ṣe. Tó bá dẹ̀ máa ṣe náà, kò ṣọ̀nà kan, ó jẹ́ bí ọ̀nà méjì láti lè rí àrídájú. Àti pé gẹ́gẹ́ bí tí wọ́n ti bí mi, Ìkẹ́rẹ́ Èkìtì lèmi ti wá. Even Olú Ìkẹrẹ́ ṣẹ̀ wá, ó ṣẹ̀ dìde kúrò lórí ìjókòó yìí sí mi.
It's going to be a really
Daddy, ẹ ra sà.
Ẹ má bínú o.
Mo sì wà pẹ̀lú ẹ̀ tó yẹ pé ó gbóúnjẹ fún mi. Wọ́n ti bí mi, Ìkẹ́rẹ́ Èkìtì lèmi ti wá. Even Olú Ìkẹrẹ́ ṣẹ̀ wá, ó ṣẹ̀ dìde kúrò lórí ìjókòó yìí sí mi. Wọ́n ní wọ́n wá kí mi. So a kì í gba ọmọ àlè lọ́dọ̀ wa. So irú ọmọ yìí, ṣùgbọ́n ìwúrí ló máa jẹ́ fèmí kó jẹ́ ọmọ mi, torí ọmọ kan ṣoṣo tó lòun fi sílẹ̀, tó fi sílẹ̀ fún mi ni. Ó kọ ọjọ́ 3, ọjọ́ Saturday tó máa mọ̀ ẹ́ máa kú. Ó kọ ọjọ́ 3, mo sì wà pẹ̀lú ẹ̀ tó yẹ pé ó gbóúnjẹ fún mi, ó dẹ̀ gbé ọmọ ẹ̀ sí mi lọ́wọ́, ó dẹ̀ ya fọ́tò mi àti ẹ̀. Gbogbo fọ́tò tó yà ṣì wà lórí kìíní ẹ̀gbẹ́. So ìdùnnú ló máa jẹ́ fún mi ó jẹ́ ọmọ mi, torí pé mo nífẹ̀ẹ́ ọmọ yẹn. But tó bá dẹ̀ jẹ́ ìdàkejì náà, kò ní jẹ́ nǹkan tó máa dára tí a bá wádìí ẹ̀ sí torí ọjọ́ iwájú. Kò lè sí àǹfààní kan, even pé òkú gan, kó má bàa blame mi pé daddy mi lè gba nǹkan báyìí wọlé. So ó necessary ká ṣe.
Ok sir. So daddy, ẹ jẹ́ kí n tún béèrè lẹ́ẹ̀kan sí kí ẹ sọ fáwọn ọmọ Nàìjíríà kán lè mọ̀ Ìgbà tó bá máa sin ọmọ yẹn, so that ìgbà tó bá máa sin tó máa lọ sùn, wọ́n jẹ́ kó
Ẹ hold on, ẹ jọ̀ọ́. Ẹ hold on, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jẹ́ ká gbọ́ tán.
Mo ṣèlérí tí bá ti bá yín sọ̀rọ̀ tán sí, máa pe ọ̀gá ọlọ́pàá láti béèrè pé ṣé ó ṣeé ṣe nígbà tó ti mú nǹkan tó fẹ́ lò ká lọ sí kókó ẹ̀mọ́kàn máa ráre.
Ẹ hold on.
A lot of people ó ń yọ sí mi, òun rí àtorí wípé
Sin.
Ìfẹ́ yìí rìn kiri ni.
wọn ò tí ì sí ní gbogbo reflection tí wọ́n rí yẹn, and a gbọ́dọ̀ ṣe ìgbésẹ̀ lórí pé bí wọ́n ṣe máa tètè sí. So bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣé sir, Ọlọ́run á wà pẹ̀lú yín sir. Yes sir.
Yes, bàbá Mohbad ti sọ̀rọ̀ lẹ́nu yẹ. Ẹ má bínú, ẹ lè pè ń sìn, ẹ lè pè padà ń sìn, ẹ má bínú. Mo láti ọ̀fẹ́ lẹ́ẹ̀kan ká lè gbọ́ tán ni. Ẹ má bínú. Ẹ̀hẹ́n. Hello ma.
Hello, Àǹtí Àjọkẹ́.
Yes ma.
Bàbá Mohbad ò lè gbọ́rọ̀. Kò yé yín.
Yes sir.
And ṣẹ́rí, bàbá Mohbad ní hatred fún Wùnmí lórí nǹkan kan, nǹkan ẹyọ kan ṣoṣo, wípé wọ́n ra lẹ̀, wọ́n fi
Wùnmí. Wọ́n fi orúkọ ọmọ yẹn sí.
Ọmọ yìí. Bàbá yẹn lè bọ́ ọ̀tà kó wá já mi nírọ́. Nǹkan tó ṣe ń tún gbogbo kàtìkàtì tó ń tún nìyí. Ó tẹ̀lé wọn lọ tọrọ Wùnmí. Ó tẹ̀lé wọn ṣe ìkómọ. Títí tọmọ yẹn fi póṣù 5, ó doubt paternity ọmọ yẹn. Gbà tí bàbá ọmọ wa kú, ó ní àwọn Nàìjíríà, gbogbo àgbáyé ló ń béèrè.
Gbogbo àgbáyé.
Ṣé gbogbo àgbáyé ló bá ẹ bímọ ọmọ ọmọ ẹ? Ó wá ní pé ní Kàrẹ́ Àkókò rádaràda kan tó ti wá, ẹ̀yin ò kí ń gba ọmọ àlè. How long ló fẹ́ tèké láti fi mọ̀ bóyá ọmọ àlè ni àbí kì í ṣọmọ àlè látìgbà tí ọmọ ẹ ti bí ọmọ yẹn? Kí bàbá yẹn máa gbọ́ gbogbo nǹkan tó ń ṣe, àti Mohbad o àti ọmọ tó bí, wọn ò lè ever forgive ẹ̀ láéláé. And ẹ wá sọ fún mi, tí Wùnmí ò bá forgive bàbá yìí, ṣá máa blame Wùnmí? Ṣá máa blame ẹ̀? The last interview tó ṣe lẹ́yìn tí wọ́n ọ̀rọ̀ DNA ti die down, ó tún jẹ́ kí wọ́n rí ìbẹ̀rẹ̀ sí ní attack ọmọ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ó ní ìgbà kan gan wọ́n sọ pé ní o, òun ò sí ń bẹ̀ o. Wọ́n ní pé Mohbad fẹ́ ju ọmọ yẹn sómi.
Ó fẹ́ ju ọmọ nù. Kábíyèsí o.
Tó bá tiẹ̀ jẹ́ bẹ́ẹ̀, ṣé àsìkò yìí ló yẹ kọ́rọ̀ yẹn jáde lẹ́nu bàbá?
Lẹ́nu Dadi.
Nígbà tí bàbá yìí wà lọ́dọ̀ mọ́mí àdúrà tó ń wá gbé, nítorí mo rí mọ́mí yẹn tó gbé post síta ipe lady tó bọ́ síta tó lòun lóyún fún Mohbad o, kó contact òun o. Can you imagine? Can you just imagine? So ẹni tí ẹ mọ̀ rí, tí ẹ rí rí, so ẹ lè fẹ́ gbà á wípé à ó lóun lóyún fún Mohbad o, ó lóun bímọ, torí náà kó contact yín o. Bóyá bàbá yẹn ò mọ̀ àbí kó mọ̀, àìdá Mohbad ló lọ́mọ o, àìdá Mohbad kọ́ ló lọ́mọ o. Ilẹ̀ mo máa like èdè ìtẹ̀tún lò, mo máa like ìgò yìí.
Ẹ eléyìí ò dẹ̀ lórúkọ, kò lórúkọ leléyìí o, kò lórúkọ.
Ah, kò lórúkọ lélẹ̀, ó dẹ̀ wá fáìn ju àwọn tó tẹ̀ lórúkọ lọ. Ilẹ̀ tí ó ní wọ́n forúkọ ọmọ òun sí, ẹ bá mi sọ fún bàbá Mohbad pé kó sọ pé ó ti lọ.
Ó ti lọ.
Tó bá jẹ́ pé nǹkan tó ń jà fún nìyẹn.
Ó ti lọ.
Because mi ò rí ààrẹ ẹni gbá bàbá yìí ká gbá wọn létí. Ṣàpẹ́ lómi wọn ní tí nǹkan bá ṣẹlẹ̀ tí wọn ò bá ké dáadáa, bóyá tá bá gbá wọn létí, bóyá brain wọn á reset.
Ẹ fẹ́ gbá bàbá létí.
Ṣé bàbá Mohbad wọn ò lọ́rẹ̀ẹ́ ni? Ṣé wọn ò ní àwọn ẹbí tó lè bá wọn sọ pé kó tiẹ̀ má sọ̀rọ̀ for now? I said it before and I'm going to say it again. Bàbá yìí ń burn bridge láàrin òun àti nǹkan kan ṣo tó kù fún un láti máa wò gẹ́gẹ́ bí Mohbad. Ó ń burn bridge yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí pẹ̀lú àwọn ọ̀rọ̀, pẹ̀lú bitterness.
Ó burn ẹ̀. Wọ́n ti burn ẹ̀. Wọ́n tẹ̀ ti burn ẹ̀ already.
Bitterness yìí náà dẹ̀ pẹ̀lú tó fífi tí wọ́n kó bá ọmọ yìí. Nítorí pé tí wọn ò bá wà bitter pẹ̀lú àti ìyá àtọmọ, wọn á ti jìjọ pawọ́pọ̀. Wọn á gbàdúrà lé ògo tọ́lọ́run gbélé wọn lọ́wọ́. Ṣàfẹ́ sọ pé Ọlọ́run ṣe mistake láti lọ dá irú ògo yẹn sí ọ̀dọ̀ family wọn ni? Ògo tí kì í ṣe ògo Nàìjíríà, kò ń ṣe ògo ìdílé wọn nìkan.
Àwọn ló fi ògo yẹn tàfàlà o. Àwọn ni wọ́n lé ògo yẹn síta. Then bàbá yẹn wà remorse at all. And I don't know why he kept granting interview. For what purpose?
Ah, purpose ẹ̀ náà láti rí.
Nítorí kíni? Ó ti di ẹ̀mélòó? Now you can see ẹni tó ń grieve àtẹni tó ń grieve. Ó ti di ẹ̀mélòó tẹ́ ti rí ìyá Mohbad tó bọ́ síta tó ń grant interview? Ṣé ìyá yẹn ò ní nǹkan tó fẹ́ sọ ni? Ṣé ìyá yẹn ò ní nǹkan tó fẹ́ sọ ni? This man should just keep quiet for the sake of his son. The little tó tún yẹ kó tún rí, bàbá yẹn tún ó mú igi, ó dáná sun, ó tún damage bridge yẹn.
Kò dáa, kò dáa.
Ọlọ́run á wà pẹ̀lú oníkálukú o. Ọlọ́run, gbogbo ibi tá a bá sọ, tá a bá ti ṣe pé kíní, Ọlọ́run kó dáríjì wá o. Ẹ ṣé.
Àmín o.
Ẹ kú ètò.
Jésù. Ẹ ṣé mà, ẹ ṣé mà. Ẹ bàbá Mohbad, wọ́n tún ti grant, ẹ má bínú o. Bàbá Mohbad has granted another interview wípé, well, wọ́n béèrè nípa DNA test, ẹ nípa, ẹ jẹ́ ká sáré gbé, wọ́n ti pè wá tẹ́lẹ̀, ẹ má bínú. Ẹ ló kọ́là mi, ẹ má bínú, mo kọ́ tẹ̀ lẹ́ẹ̀kan torí mo fẹ́ ká gbọ́ tán.
Àti Àjọkẹ́, àwọn àgbàlagbà ní ọ̀rọ̀ ṣùnùkùn.
Ojú ṣùkùnùkùn la fi ń wò ó.
Ojú ṣùnùkùn náà la máa fi wò ó. Ọ̀rọ̀ ìdílé wọn ni. Àwọn sọ pé ẹ̀kọ́ ló wà nínú gbogbo ọ̀rọ̀ yìí. Tẹ bá bí bàbá Mohbad náà, tẹ bá tẹ nínú dáadáa, òun náà rí un sọ. Ṣùgbọ́n mo kọ̀ wípé gẹ́gẹ́ bí àgbàlagbà, àgbàlagbà máa ń ṣọ́ ẹnu kù ni.
Ẹnu kù ni.
Wẹ́ẹ́ bí a ti nítorí wọ́n dẹ̀ ti rí àwọn nǹkan tí wọ́n ń back wọn up, because mo rí níta fi yẹn pé ó dàbí wọ́n jókòó sórí àga ọlá.
Ọ̀gá ọlá.
Torí àwọn àga tó fi ń jókòó tẹ́lẹ̀ gbọ́ tó ń gbà tó ń dájú wọn kì í ṣe irú àga bẹ́ẹ̀ náà fi ń jókòó. So orí àga tó jókòó sí yìí, ó dà pé àga ọlá náà jókòó sí.
Ẹ rí yẹn sọ.
That's why àkọ́kọ́ fi ń sọ̀rọ̀. I'm sorry to say this, ọ̀nà kò ṣàforíjì fún gbogbo wa. Tó Mi ò fẹ́ sọ̀rọ̀ much lórí ti bàbá Mohbad.
Mi.
Mummy tí wọ́n pè lẹ́ẹ̀kan, wọ́n sọ̀rọ̀ kan lórí Naira Marley and Sam Larry, Naira Marley and Sam Larry. Because people like that are still remain in Lagos State.
Ah, ọ̀pọ̀ o. Àwọn ọmọ onílẹ̀.
Because mo ti, yes, Èkó náà bí wa sí, Èkó náà aláǹdàgbà sí, ọmọ Èkó làwa náà. Àtijọ́ sọ̀rọ̀ yìí láì mọye ìgbà. Àwọn politician tó dẹ̀ wà lẹ́kọ̀ọ́ ń sìn yín, àwọn ẹni yìí ni wọ́n ń lò. We Lagosian, how do we stop this bullying of people from all these so-called, I mean, báwo ló ṣe lè pè wọ́n? Because they are close to the government. They are close to the politician. Àti ọ̀dọ̀kẹ́, njọ́ tí ọmọ yẹn ti ṣaláìsí, mo sọ pé ẹ gbàgbé ló bí wọ́n fún ọmọ yẹn ní, wọ́n fún ní abẹ́rẹ́ kan, wọ́n fún ní kinní kan. Anxiety ló pa ọmọ yẹn.
Anxiety, depression and all that.
Yes, gbogbo tó jọ sára ọmọ yẹn nìyẹn pé tóun bá ti ní show anywhere, òun ò free. Attack can come from anywhere. And òun náà ti competition, àwọn ènìyàn tí wọ́n lágbára jù òun lọ lọ́dẹ débi pé òun competition sí IG of police ní Ọbalẹ́ndé, wọn ò rí nǹkan kan ṣe fún wọn. So how do we stop this? Because we still have people like them in Lagos State, people all over the southwest. Because àwọn tó ń kó wọn jọ, àwọn ni wọ́n ń lò wọ́n. Tí wọ́n dẹ̀ believe pé kò sí nǹkan táwọn ò lè ṣe. We still have people like Naira Marley and Sam Larry. How do we curb them? How do we eradicate them? Injustice. Ọwọ́ agbára from nowhere. Àti àyẹ̀dẹ̀, mo mọ báwo ibi ṣe operate. Wọ́n máa mú ẹgbàá dání ni. Wọ́n máa ná a grown up man. Nígbà tí mo sì wà ní Nàìjà, gbogbo wàhálà tá a máa bára wa fà nìyẹn pé ah, ẹ ṣe máa pẹ́ ẹgbàá dání.
Baálé ilé.
Wọ́n máa ná a grown up man. Bí n pé ẹ̀yin gangan ni gọ́ọ̀mẹ̀ntì. Níbo náà ti ń ṣerú ẹ̀? So we still have them in our society in Nigeria, especially in Lagos State. Àmọ́ wọn dáadáa, but how do we stop them not to reoccur again and to eradicate them finally? Kóníkálukú jẹ́ ọmọ, kóníkálukú jẹ́ orúkọ family ẹ̀.
Yèpé ìkọ́lẹ̀ ẹnìkan máa jẹ́ orúkọ family kan, a máa oppress family kan pé ẹni wíwí náà ti ṣerú yẹn. So àwọn ibi tẹ́bi fẹ́ sọ̀rọ̀ sí nìyẹn. Ẹ àwọn family wọn fa bàbá mi Mohbad family ọdún wọn lọ́jọ́ mọ̀. Ẹnìkan sọ̀rọ̀, ó ní inú ẹ̀gún ni wọ́n bí Mohbad sí, inú ẹ̀gún ló dàgbà sí, ọ̀nú ẹ̀gún ni àwọn tó bá ṣe, inú ẹ̀gún ló wà. So mi ò kò jẹ́ kí n mọ ní tí mo fẹ́ sọ inú ọ̀rọ̀ ẹ̀ pátápátá, but àwọn èèyàn tí wọ́n ń bully àwọn èèyàn káàkiri ní Lagos State yìí, how do we stop them?
Stop them.
Bí tí mo fẹ́ bí mo wà á tà nìyẹn.
Before they stop us.
Ẹ pé tó.
Ẹ ṣé gan ni. Yes, I want to bring out to the fact that late Mohbad was actually being bullied when he was alive, and we saw all the bullying. All the bullying, we saw it online. Ẹ ṣé mọ́mì wa, mo ti rí. All the bullying, we saw it online. Pé ah, wọ́n really deal pẹ̀lú bọ̀bọ̀ yìí. Part of nǹkan tí ó pa Mohbad nìyẹn. Wọ́n dẹ̀ ní báwo la ṣe máa eradicate àwọn tó kù. We have a lot of them in Nigeria. I know the last time I was in Nigeria, at least èmi tí mo jẹ́ ọmọ ìsàlẹ̀ Èkó gan, ẹsẹ̀ mi ń gbọ̀n ni. Ẹ bá gbọ́ ọmọ ẹsẹ̀ gbọ̀n, ẹsẹ̀ mi gbọ̀n gidi nígbà tí mò ń gbọ́ àwọn ohun ìsàlẹ̀ Èkó. Ó ṣe ohun ìfẹ́ o, tó ohun ìfẹ́ nígbà àwọn tí Facebook máa ń sọ tí ò yé mi. Ohun ìsàlẹ̀ Èkó rẹ tó bá park síbẹ̀, ọmọ àjọjú ẹni. Mo ti sọ, mo ti ṣàkọ, èmi náà ṣàkọ pé ẹ wá, ẹ má fohùn lẹ̀ fún mi, ọmọ ìsàlẹ̀ Èkó lèmi náà. Ọmọ gbogbo yẹn kò rẹwà, ó máa ju nǹkan àbò àbò. So how do we eradicate people like that in our society? And aside from those words that we are talking about, these are people that are being used by politicians. We know them. We know them. We can't start mentioning names, but we know them. Some of them, wọ́n ti jáde tó yẹ pé wọ́n ti lérí léka sáwọn èèyàn rí that we have seen. So unfortunate. Then there is another thing that talking about Baba Mohbad. Let's quickly talk about Baba Mohbad. Daddy, jẹ́ kí sáré gbé. Hello, ma.
Sorry, mo gbàgbé point kan.
Yes, sir. Yes, sir.
Gbogbo nǹkan tí à ń sọ yìí, there are things that ó tún ṣe yẹ kí a tàn mọ́lẹ̀ sí.
Yes, sir.
The issue of NDLEA giving Mohbad something. Ìjọba mọ̀ọ́mọ̀ fi ọwọ́ tẹ kinní yẹn mọ́lẹ̀.
Àgbọ̀ kankan ń pa ẹ̀ mọ́.
Àgbọ̀n nǹkan kan pa ẹ̀ mọ́. Believe you me, that thing happened. It really happened. Because ní time tí kinní yẹn ṣẹlẹ̀, Arise TV news tí wọ́n sọ ní ọjọ́ yẹn, ó wà lórí kinní Ìyábọ̀. Ó wà ńbẹ̀ pé breaking news, NDLEA arrested Zinoleesky and Naira Marley. Then tweet tí Naira Marley ṣe ní yíyà yẹn náà, ó wà níbẹ̀.
Ari ma. Ari.
Wípé òun gbọ́, òun ò sí around. Wọ́n wá
Wọ́n arrest àwọn boys òun. Bẹ́ẹ̀ ni mà. We saw it.
Wọ́n ti arrest Mohbad àti Zinoleesky, but wọ́n ti release Mohbad.
Mohbad.
Òun fẹ́ take the next flight padà sí Nàìjíríà. Now, nígbà tó bá Reno sọ̀rọ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí, ó ń sọ wípé wọn ò arrest Mohbad. Kẹ́mi onírọ́ náà sọ wípé òun bá Mohbad sọ̀rọ̀, wọn ò arrest Mohbad.
Ìyẹn ń parọ́ tiẹ̀ ni.
Omi sí nǹkan tí wọ́n fún yẹn, wọ́n detox ẹ̀ ní rehab. Ẹ jọ̀ọ́, ṣé wọ́n máa ń detox èèyàn without his consent? It is not NDLEA's place láti detox èèyàn.
Láti detox.
Tó bá tiẹ̀ mú, tó bá rí pé wà intoxicated, wọ́n á mú lọ, wọ́n á send ẹ̀ lọ sí rehab. Kò dé ṣe pé wọ́n detox ẹ̀, wọ́n máa ní kó máa bọ̀ ní, ó máa wà ní rehab ní admission tó máa fi parí detox regime yẹn ni. That boy, ó sọ wípé wọ́n ó ṣàlàyé bí wọ́n ṣe mú ọmọ èèyàn ṣàmọ̀ pé òun máa kú nígbà yẹn. Ó ṣàlàyé bí wọ́n ṣe gbé wọn, a dẹ̀ rí fídíò níbi tí Wùmí tó ti ń bá wọn jà, tó ti ń bá wọn fa wàhálà, tí ò fẹ́ kí wọ́n gbé ọmọ yẹn lọ.
Tó bá wọn jà Chinese.
Tí wọ́n gbé lọ, ọmọ yẹn dẹ̀ sọ pé wọ́n ní pé òun o, wọ́n dẹ̀ fún òun lómi, wọ́n fún lómi tó wá ní pé kó máa lọ. I want to tell you, tí wọ́n bá ṣe màgòmágó pẹ̀lú tí wọ́n bá ṣe màgòmágó pẹ̀lú toxicology yẹn, wọ́n á rí i. Mo sọ pé kíní tó ń fún ọmọ yẹn, slow poison ni láti pa. Tí ìjọba bá fẹ́ ṣe dáadáa, kí wọ́n wọ́ọ̀dì àwọn NDLEA, kí NDLEA wá sọ èyí tí Spokesperson wọn bọ́ síta tó parọ́ wípé wọn ò arrest, tí wọ́n wá lọ kọ list àwọn kan tí wọ́n ò meet orúkọ Mohbad. It is wrong. Irọ́ ni wọ́n pa.
Good night, darling. Bye. Love you.
Irọ́ ni wọ́n pa. Kí NDLEA bọ́ síta, kí wọ́n kó interview pẹ̀lú àwọn tí wọ́n máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Àwọn NDLEA pẹ̀lú àwọn tó máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Gbogbo kíní tọmọ yẹn dẹ̀ ń sọ, ó ní láti ìgbà tó ti fún òun, tóun ti mú omi yẹn ní life òun ti wà fucked.
Ó sọ o.
Said it. Ọmọ yẹn sọ. Nǹkan tí mo tún rántí tí mo fẹ́ sọ nìyẹn.
Ẹ ṣé mà, ẹ ṣé mà. Ẹ lórí ọ̀rọ̀ omi tí wọ́n sọ pé omi yẹn àti kò ń ṣe omi, I think the police talked about it, that they asked the DNA people, NDLEA, and they said it's not true. And we want to tell everyone wípé kó jọ̀ọ́ nítorí Ọlọ́run, #TheNDLEA, tell us the water you gave Mohbad. Yes, tell us the water you gave Mohbad on that day, because he was arrested, but you said he wasn't arrested. So let us know what happened. We want to know. That is for that. There is another thing tí mo tún wọ́n ti ká tó sọ̀rọ̀ Baba Mohbad. It's about the guy. I'm still saying it. A lot of you are not hammering on things that you should hammer on. Can the Nigerian police help us find that guy that said he was there with Mohbad on the day Mohbad died in an hospital? He said, if you remember, there was this guy that was online with somebody. I don't know where he was. He said that òun pàdé Mohbad ní hospital. Òun bá Mohbad ya fọ́tò. Can they fetch that person? If truly the Nigerian police wants to get to the root of this case, another thing they should look at is that particular guy, because it seems they are hiding something. Why would somebody come and tell such lies immediately that guy died? Who sent him? Ta ló send ẹ̀ gangan? Why the lie? What are they trying to cover up? What are they trying to cover up? Do you understand? There must be something that person came out to cover up. For him to have come out to say, pé, that means he was trying to say he did not die at home. Do you understand? That means he's trying to cover some people up by saying that hospital ló kú sí. Why? So there must be somebody that did that on that day. So, and if the police can watch that particular show or where he called into or who played that, they can trace that number. Because that person was telling ẹni tó ń bá sọ̀rọ̀ wípé òun lè send picture yẹn on that day. We don't know who this person was that was talking, but that person came online to say things like that. Do you understand? This is another selling. This is selling. This one is selling. If you want it. Yes, yes, selling. So that is for that. For Mohbad's dad, that people are saying, why is Mohbad dad doing this? Why is he coming out to grant interview again? It's so unfortunate that Baba Mohbad grant interview. Ó dùn mí gan ni. Ó dùn mí. But like this, our caller said, pé ó dà pé bàbá ti wà nílé ọlá kan. I will still say these people that are calling Baba for interviews, wọ́n mọ ohun tó ń ṣe. Àwọn ń ta ọjà tí wọ́n ní. They are making money out of this content they are creating. By calling this vulnerable, I will still call him vulnerable. Because number one, Bàbá ti wọ́n ti rò pé àwọn ti lose gan. Wọ́n fẹ́ ta á tán. Though it's unfortunate that títa tán tó fẹ́ ta á tán yìí kò dáa. Bàbá initially ẹ jáde tán. Initially, Baba did not come out straight like this. During the last interview, he said whatever Nigerians want is what he wants about DNA test. But today, wọ́n dìídì sọ ni.
Wípé kí tí àwọn má já sí òfo nítorí ọjọ́ iwájú tí ẹlòmíì bá dé pé àwọn fẹ́ gba ọmọ yẹn. It means that Baba on his own does not really, really trust Wunmi. This is Prada. Baba does not really, really trust Wunmi to the extent of saying, "Wunmi, má ṣe, má lọ bá wọn ṣe DNA test." Baba gan fẹ́ DNA test. Baba is demanding for DNA test. Like we know, wọ́n lè má ní good relationship tẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ owó. But there was never a time mi ò rò pé bàbá gan doubt ọmọ yẹn rí. Ṣe gbọ́, ó ní last time tóun wà pẹ̀lú Mohbad, ó gbé ọmọ yẹn sí òun lọ́wọ́, àwọn jọ ya fọ́tò. Baba, you never mentioned anything to your son when he was alive that you were doubting the wife about the paternity of that child. But because ẹ rí àwọn èèyàn tí wọ́n ń tì yín, as far as I'm concerned, well, a lot of people have come out with their own pé mo sọ fún yín pé woman kan pè mí pé kí ló dé tèmi ní kó má ṣe DNA test. Our own opinion about it is that kí ọmọ yẹn gan kó wẹ̀ kó yán kọ̀ọ̀kan nítorí bó ṣe pariwo ẹ̀ yìí, nítorí ọjọ́ iwájú, nítorí ọjọ́ iwájú nìyá yẹn sọ ń tiwọn. It's now left for the father now. Now we have seen, Baba said, ṣe ọ̀pá wa ta sọ pé wọ́n ní result, pé wọ́n ti ṣe DNA result, DNA test, pé ó dẹ̀ bọ́ sí positive. Baba ń try láti sọ fún gbogbo èèyàn pé it's a lie, that that's one we are saying, just like Kemi Olunloyo said a lie before. She said she confirmed it. Àwa sọ pé unconfirmed reports. Ṣó ti yé yín? Bá ṣe rí online, àwa náà ṣe gbé síta. Bọ́ bàbá ẹ Kẹ́mi Olúnlọ́yọ̀ tó ní òun ní result tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun lòun ní lọ́wọ́, Sam Larry ní lọ́wọ́. And we saw some people too that went online to say, of course, Sam Larry has a copy, Naira Marley has a copy. Kí ló tẹ̀ kọ́ Naira Marley gan tó bá tiẹ̀ tún jẹ́ bẹ́ẹ̀? Naira Marley has a copy, Kemi has a copy, and Wunmi has a copy, and kìnìún náà ní copy, Wunmi àti late Mohbad. So they said pé they are authenticating their own that it really happened, which never happened. Never. Wọn ò lọ ṣe anything. There was no DNA test in any Dubai. Kẹ́mi Olúnlọ́yọ̀ lied. Kẹ́mi parọ́ fún gbogbo Nàìjíríà wípé wọ́n lọ ṣe ní Dubai. Irọ́ ni Kẹ́mi pa o. Gbogbo ẹ̀yin màmá mi Yorùbá, Kẹ́mi parọ́ ni o, àti gbogbo àwọn tó ń bá post ẹ̀ tí wọ́n fi ń bú Wùnmí. Ẹ wá wo nǹkan tó wá fa gbogbo wàhálà tí Wùnmí ní ní èní. Kẹ́mi Olúnlọ́yọ̀ tó sọ fún gbogbo èèyàn pé òun ní result yẹn, pé ọmọ yòó kì í ṣe ọmọ Mohbad, òun ló jẹ́ kí àwọn èèyàn máa ṣẹ́ ìpè fún Wùnmí, òun ló jẹ́ kó máa suspect pé òun ló pa ọkọ ẹ̀. Without that, this interrogation is a normal interrogation that has to be carried on, because àmọ́ ẹni tó ṣe ikú pa ẹni yìí lóòótọ́ lóòótọ́. Ó possible kí Wùnmí wà nínú wọn, ó possible kó má wà nínú wọn, ṣùgbọ́n àwa ti wá form opinion nítorí pé èèyàn kan ló da gbogbo ẹ̀rú tó wá pa irọ́. Kẹ́mi Olúnlọ́yọ̀ is whatever that happens to Wunmi tonight, mo yìí sọ anything, if any way Wunmi is ever attacked physically, it is Kẹ́mi Olúnlọ́yọ̀ 100%, because òun ló yẹ kí gbogbo Nàìjíríà mọ̀ pé ó sọ pé ó parọ́ fún gbogbo Nàìjíríà pé òun ní DNA result lọ́wọ́, wípé ọmọ àlè ni ó gbé fún Mohbad. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kẹ́ mú Kẹ́mi Olúnlọ́yọ̀, ẹ mú dáadáa. Nigerian police, Nigerian police, ẹ mú Kẹ́mi Olúnlọ́yọ̀ dáadáa. For us that we came out to say the result is out and it is positive, Baba has come out to say it's a lie. And like I said, we said it was not confirmed. Àwa náà he gbọ́ ni. Now, Baba sọ fún wa sí pé irọ́ ni. Baba is now demanding for DNA test. Nigerian police, please do your work. Bàbá ní tó bá pé wọ́n ti ṣe DNA test lóòótọ́, ṣe báwọn ni bàbá ọmọ, àwọn ló yẹ káwọn wà lórí ìjókòó, kò dẹ̀ sí rọ́ńbẹ̀. Is right. Òun ló yẹ, bàbá ló yẹ kó pè jókòó.
Àwọn ló yẹ ká mọ̀ ń pa ẹ̀ lóòótọ́. So that means pé kò sí result kankan bí kankan nìyẹn. Ṣó ti yé yín? Ó yé yín. So bàbá ti jáde ń sí pé there is no DNA test, there was no DNA test, and there is no result anywhere. So bàbá ti jẹ́ ká mọ̀ pé irọ́ ni à ń pa pé ọmọ yẹn kò ń ṣe ọmọ Mohbad by DNA. Wọn tí ì ṣe é. So bàbá is ready for DNA test. Ẹgbọ́n kan tún bi bàbá lẹ́ẹ̀kan sí pé, bàbá, kí lẹ feel? Ṣé yìí feel pé ó yẹ kó ṣe DNA? Ah, bàbá ní, ah, nítorí kí táwọn má gbé ni, kí táwọn má gbé pé téèyàn bá wá lọ́la láti wá gba ọmọ yẹn, torí ẹyọ kan ṣoṣo táwọn ń wò lọ́wọ́ Mohbad nìyẹn. Bàbá nínú àwọn máa dùn tí result yẹn bá jáde, tí ọmọ yẹn bá jẹ́ ọmọ Mohbad, pé inú àwọn á dùn, àwọn á gbàlù, àwọn á jó. But for now, ah, ìlú àtijọ́ le láti jó. Bàbá ló sọ bẹ́ẹ̀. Hello, Kọ́lá.
Àǹtí Àjọkẹ́.
Yes ma, yes ma.
Ẹ ò, bàbá ò nídìí láti wà ń bẹ̀ àfi tí bàbá bá request fúnra rẹ̀.
Ah.
Tó bá fẹ́, bàbá ò lè sọ pé irọ́ ni pé wọn ò ṣe DNA. Because bàbá ò sí níbẹ̀ nígbà tó lọ ṣe DNA doesn't mean pé wọn ò ṣe DNA. You understand? They don't need to see bàbá. Bàbá doesn't have to be on seat láti ṣe DNA. There are a lot of things wọ́n lè mú láti ṣe DNA fún Mohbad àtọmọ ẹ̀. You understand?
Yes ma.
So tó bá lọ ṣe, ṣé bàbá ń bá wọn gbé ní àjà ni? Tí wọ́n bá lọ ṣe níbo iṣẹ́ nígbà tí bàbá wà ní ọ̀dọ̀ mọ̀mí àdúrà ni bàbá fẹ́ mọ̀ pé wọ́n lọ ṣe DNA.
Ah.
You understand? Tó bá fẹ́, èèyàn lè ṣe DNA ní 100 times.
Bẹ́ẹ̀ni.
Kò yẹ yín? Tóun bá fẹ́ ṣe ti tiẹ̀, kóun ṣẹ̀ṣẹ̀ sọ fún Wùnmí pé mo fẹ́ ṣe DNA. You understand? Ẹni tó gbé kinní yẹn síta wípé wọ́n ṣe DNA, ọ̀rẹ́ Mohbad ní mi ìdẹ̀rù pé lè sọ ìlara ẹ̀. Because òun náà wà lórí social, ó wà ní into entertainment. You understand?
Ọ̀rẹ́ Mohbad, yes ma.
So tí wọ́n bá lọ ṣe DNA, tí wọ́n ní ìdí ṣé ó jẹ́ gẹ́gẹ́ bí hospital tó máa mú bàbá lọ pé ẹyẹ iwájú tí wọ́n fẹ́ fa ẹ̀jẹ̀ lára bàbá mi ló ṣe ní pé òun ni bàbá òun láti wà lórí ìjókòó àbó òun kó òun rán representative. Representative wo ló fẹ́ rán lọ? Bàbá jẹ́ padà sí Ìkàrẹ́ Àkókò àbíbo lọ́nà àwọn tiwa kọ́ lọ́wọ́ bí kan jókòó ara wọn.
Ìkàrẹ́? Àwọn ọmọ Ìkàrẹ́ Àkókò.
So kò he cannot rubbish tó bá ṣe DNA yẹn, he can't rubbish it. He can't.
Ìkàrẹ́ Àkókò.
And tó bá request lọ́wọ́ Wùnmí, tí Wùnmí bá sọ pé òun ò Kò ọ̀nà ẹ̀ náà nìyẹn.
Owó ò ṣe.
Ó ti already severe relationship yẹn náà anyway.
Daddy, ẹ sà ẹ kú ọjọ́ mẹ́ta sà.
Ó ti severe relationship yẹn. DNA wo ni bàbá ń bèrè? Ó tọ́ sí tó bá tiẹ̀ gbọ́ mọ́ àlè wá, ta ló ń gbà tó ń gbà ti fìdí tayọ̀ gbà tó wá ní lákòrò àkókò kàrẹ́ kan táwọn ti wá wọn kì í gbọ́mọ àlè. It doesn't need to be there láti jẹ́ pé kí wọ́n conduct DNA kọ́ lọ́wọ́ bí kan jókòó ara wọn sí.
Ee, ó ga o, òótọ́ ni o. Mọ́mì wá bínú gan, wọ́n ní kí bàbá lọ jókòó jẹ́. Iye ọlá Abíọ́dún yìí sẹ́, ṣé bàbá tó dùn mí? Bàbá sọ ní bàbá náà máa gbàlù, àwọn máa gbàjọ́ wípé ah, tọ́pọ̀ yẹn bá jẹ́ ọmọ àwọn, ah, inú àwọn á dùn now, but for now kò kì í ṣe ọmọ àwọn. Ah, kíní yín ni mi rí kíní yín gbé ni o. Kíní yín mò ń fight láti gbé yìí o. Hello, kọ́là mi. Hello. Hello. Yes, sir.
Ṣe rí ọ̀rọ̀ tí Kẹ́mi ní ti tiẹ̀, ẹ jẹ́ ká gbé ọ̀rọ̀ Kẹ́mi sẹ́gbẹ̀ẹ́ kan.
Auntie is sick. Sick.
Torí tá a bá ní ká tẹ̀lé ọ̀rọ̀ Kẹ́mi, Kẹ́mi máa túlùú.
Auntie.
Àkọ́kọ́ ni pé ṣé ẹni tí ò fojú rọ àwọn ẹ̀ for donkey years, tọpọ gbọmọ lọ́wọ́ ẹ̀, so ọkọ tó gbọmọ lọ́wọ́ ẹ̀ náà mọ ní gbọmọ lọ́wọ́ ẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ rán ọmọ ẹ̀ ní òye yín. So àwọn ọ̀rọ̀ mi dẹ̀ wà nígbà mi tá pé a sọ ní orí afẹ́fẹ́, máa kàn pé, ah, ọ̀gbẹ́ni ṣo nílàkàyè ṣá pẹ̀lú ọjọ́ orí ẹ̀ yìí, máa kàn wò wípé ẹ̀ tó máa pé nǹkan mi ti ń ṣe.
Auntie. Ó rẹ̀ wọ́n.
Káfí ẹsẹ̀ gbẹ kan ṣe rí ọ̀rọ̀ tí DNA ò ṣe DNA, èmi ò rí pé ó yẹ kó fa wàhálà, honestly. Ṣé ma mo gbọ́ bàbá yẹn nígbà tẹ àwọn ìta tí bàbá yẹn sọ sí àwọn ọ̀rọ̀ tó sọ last, ó ní nítorí ọjọ́ iwájú ẹ̀wí tó ti èèyàn sí ẹ̀wí tó náà
Tó ti wá sí.
Nítorí ọjọ́ ṣe rí nínú gbogbo ẹ̀dá tí Ọlọ́run dá, Yorùbá ló burú jù, Yorùbá ló mú dẹ̀ bẹ̀rù jù.
Torí ọ̀rọ̀ ẹnu wa, Yorùbá ló burú jù, Yorùbá ni mo dẹ̀ bẹ̀rù jù. Ẹ̀dá kan ò dẹ̀ jábọ́ látọ̀run. Ó ní ìdílé tó ní kálukú àtàṣe ara ẹ̀ mọ́, ó ní ìdílé tó ní kálukú ń jẹ́ orúkọ tó ń jẹ́. So ibi tí wọ́n bá yẹn nọ́ọ̀kì ọ̀rọ̀ yẹn sínsìn pé torí ọjọ́ iwájú ìyẹn, mo sọ wípé ọ̀rọ̀ ẹbí wọn ni àwọn náà jọ mọ orísìí, àwọn ọmọ tó ń lé, àwọn náà jọ mọ tó ń wá. Tí bàbá bá fẹ́ pé torí ọjọ́ iwájú sí wẹ́, ọ̀rọ̀ wọn kò ṣe dá sí.
Ó lágbára.
Èèyàn kàn máa sọ yìí tíyàn kọ́ rí, kíyàn má gba ẹ̀ṣẹ̀ nídìí ẹ̀ ni. Torí mi ò mọ genesis ọ̀rọ̀ wọn. Kéèyàn má gba ẹ̀ṣẹ̀, Ọlọ́run kó dáríjì wá, ká má fi ẹrù tiwa sílẹ̀.
Ká máa fa tẹni ẹlẹ́ni.
Òye yín mà. So ẹ máa náà fẹ́ ṣe DNA, tọ́mọ bá tó pé òun gbà, ọmọ aládé náà ò gbà náà wẹ́, ọ̀rọ̀ ọjọ́ iwájú ni. Òye yín mà. So Ọlọ́run kó ṣàánú gbogbo wa. Ọlọ́run ṣàforíjì.
Àmín. Jésù. Ẹ ṣé gan ni, ẹ ṣé. Wọ́n ní ká má gba ẹ̀ṣẹ̀ torí àmọ́ ìdí ọ̀rọ̀ yẹn. Ẹ jẹ́ kí sáré pé mọ́mì wa yìí, àwọn ti pè wá. From there, then we know next thing. Hello, ma. Yes o, ẹ káalẹ́ o. Àdúpẹ́. Ó pọ̀ jù, too much ni.
Ìdájọ́ lè ṣe kó kájọ máa kó lọ. Nǹkan tẹ̀mí rí sí ọ̀rọ̀ tó wà lẹ́nu wípé ikú Bọ́lá jẹ́, Ọlọ́run kó ṣàánú everybody. Because Ọlọ́run má jẹ́ ká ó ní ọkọ burúkú àbí aya burúkú ṣe ń fẹ́, àna burúkú kò ṣe ní. In fact, I'm highly disappointed in Baba Mohbad, àgbàlagbà tó ń ṣe láńgbáláńgbá. Ṣé táwọn bá dúró nídúró bàbá, ṣọmọ wọn máa kàgbákò tó kàgbákò? Ṣé ìgbà tọmọ wọn wà láyé, ṣó sọ nípò nǹkan lòun lọmọ? Well, is their family, not like the last caller said pé nǹkan tó bá wù ọkọ ṣe.
Lọ́mọ ni.
But gbogbo lè tó wá fi tó wá tan everybody tó wá yìí lọ síbòmí lè pé torí ọjọ́ ọ̀la. Tọ́wọ́ bá wá mú wọn, tọ́mọ yẹn bá mọ̀ pé mo bá lọ lọ́mọ, tó bá wá ṣe DNA test, àǹtí Àjọkẹ́, tí bá jẹ́ irú fábà ọ̀la, bàbá yẹn ló fojú rí ọmọ yẹn mọ́ tí tó máa fi jọ́nà òní pè. Kódà gan, kọ́ máa ná ráre ebi apá ọlọ́ọ̀dá ẹjí máa ṣàgà fún la because bó tí ó bá já wọn náà ní ọmọbìnrin lórúkọ báyìí ṣẹlẹ̀, how will it feel? Kọ́ máa threat, kọ́ máa ṣe live bí nǹkan téèyàn kan sọ ní pé ṣé ó wu ọmọ yẹn, ọmọ tẹ́ pọ́njọ jíníjì ayé wọn, kó wá gbàdúrà pé kọ́kọ́ òun kú. Ah, ẹ jẹ́ àbẹ̀rù Ọlọ́run o. A dẹ̀ bẹ̀rù àtúbọ̀tán. Bàbá yẹn ò bẹ̀rù Ọlọ́run rárá rárá. Bàbá mọ̀ nǹkan tó ń jà, apá rẹ̀ ló ń jà. Ṣe bí mo gbọ́ pọ́ ní Cubana Priest fún bàbá yẹn 4 million before kọ èdè tó yẹn máa kú. Ọ̀nà fún 4 million náà, ibo ní 4 million yẹn wà? Àwọn èèyàn ò sọ sí 4 million yẹn tó ń gbé kiri lórí afẹ́fẹ́.
Èmi go gbọ́ ń pa ẹ̀, so mi ò mọ̀ ń pa ẹ̀, so I don't want to talk about it because I'm not sure if it is fact or not.
Okay, because àwa rí lórí afẹ́fẹ́ ni, so yes, ẹ lè sọ nǹkan tẹ́ bá nílẹ̀ yìí máa ń sọ authentic ní, so òun ni ẹ̀ẹ́dẹ̀ ń ṣe èké tó yẹ pé ẹ tó máa mú àbúrò àbí kankan tá a máa kọ́gbọ́n lẹ̀ ń ṣe.
Bẹ́ẹ̀ni.
So òun ni, but the nǹkan tí bàbá yẹn tó tún tó kọ̀ fún àti interview sójú òtí bàbá yẹn, ọmọ 27 years ló lòdì, ó lè sọ ní àlè nífẹ̀ẹ́ ọmọ òun ju òun lọ, bó tó bá yẹ kó tó tọ́ ló dùn gbogbo interview tó grant, bàbá yẹn ò ní ìdí ẹ̀, kò ní ìdí. Ọ̀tọ̀ ló kọ́kọ́ jẹ̀jà property ọmọ òun bá ti kò máa ń ṣe Dangote, kò ń ṣọ̀tẹ̀ dọ́là tó ti kọ́kọ́ jàjà yẹn náà sì ó ní nǹkan tí public bá sọ náà tó tún wá jáde tó ń torí ọjọ́ ọ̀la. Wàhálà tí mi bá ń gbọ́ mi, kó lọ ṣe DNA. Tó bá ṣe DNA, tó bá dé pọ̀ mọ́ Mohbad ni, wàhálà ìtàlásímọ̀ bìlà, bàbá yẹn ò tún fojú rí ọmọ yẹn mọ́. Àwọn ẹbí ẹ̀kọ́ gbọ́ lọ sí Amẹ́ríkà, ó dẹ̀ change orúkọ ẹ̀ sórúkọ títí ẹ̀. Nǹkan tèmi rí sọ sí ni ẹ máa bẹ́tò yín lọ mà.
Ẹ ṣé gan ni, ẹ ṣé mà, ẹ ṣé. Anyway, Baba Mohbad, I wish you all the best, sir. Ẹ ní fojú sunkún gbogbo àwọn tó kù tẹ̀ ń wò lójú àwa náà, gbogbo àwọn ẹni tẹ̀ ń wò mí àtẹni tẹ́ bá wò mí later, ẹ ní fojú sunkún àwọn ọmọ yín o. Gbogbo wa, àwa tá a jókòó tá à ń sọ̀rọ̀ Mohbad yìí, ọmọ ló jẹ́ fún wa. Kò ń ṣe nǹkan tó dáa gan kí a fojú sunkún ọmọ, but it is what it is. Tá a bá sọ láti lè correct àwọn notions kan, people will continue to place curses on ọmọ ọlọ́mọ tí ò jẹ́ kán ṣẹ́ ìpè fún. Ẹ̀yin abiyamọ tẹ̀ ń jà fún òtítọ́ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ pé ta ló pa Mohbad, mo tún fi àsìkò yìí bẹ̀ yín, ẹ má ì tí ì gbẹ̀ṣẹ̀.
Ẹ má kó ègún lé orí àwọn ọmọ yín. Ẹ jẹ́ ká fi sùúrù ṣe é, nítorí ohun tó wà lẹ́yìn ẹ̀fà ó ju èje lọ. Ẹ wà careful. Ẹ má ṣépè, ẹ má ṣépè, ẹ má ṣépè. Èpè ò dáa. Ẹ lè ní Wùnmí, ọ̀tá Wùnmí kò ní dáa fún ọ̀tá Wùnmí, á gbọ́mọ sí ọ̀tá Wùnmí máa ṣe báyìí nítorí pé ẹ rí i pé wọ́n ju nǹkan kan sínú. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fi gbogbo ń tẹ́ ní, mo fi bẹ̀ yín, take it easy. Ẹ jẹ́ kán mú Wùnmí ní ọwọ́ báyìí, kí ẹ wá wò bóyá gbogbo àwa abiyamọ àníjà tó bá sọ pé yes, investigation reveals that this woman is guilty of this offence, kẹ wá wò bóyá àníjà. Àmọ̀pára ta yín gẹ́gẹ́ bí abiyamọ wípé báwo lọkọ èèyàn ṣe máa sick tó ní káràmásìkí ẹ̀ kó gbé lọ sọ́spítù, tó bá fi jẹ́ kó fún lábẹ́rẹ́ ńlé. Wọ́n ti máa ń ṣe é tipẹ́. Wọ́n náà tún sọ to the extent pé ngbà tí nọ́ọ̀sì fún lábẹ́rẹ́ tó dákú, wọ́n sáré dami sí lára. Nọ́ọ̀sì ní akílódé, wọ́n ní bó ṣe máa ń dákú nìyẹn. So we don't know what went wrong. Àìmọye nǹkan míì tó ìṣokùnkùn sójú wa tó yẹ pé clear báyìí ló wà lójú Ọlọ́run ọba. Èèyàn kan tiẹ̀ sọ̀rọ̀ lórí YouTube, ó ní èmi sọ pé ẹni tó ń gbékú kiri, pé Mohbad ń gbékú kiri. Ẹ má bínú, mi ò gbàdúrà ọmọlọmọ gbékú kiri. Nǹkan tí mò ń sọ kọ́ yẹn. Don't get me wrong, don't twist my words. I said àdúrà ni mò ń gbà fún àwọn tó jẹ́ pé àkóbá àdábá, Ọlọ́run ò ní jẹ́ ká rí. A ti rí ẹni tó yẹ pé wọ́n ń ti èèyàn, èèyàn kan tó kàn ti èèyàn lásán báyìí, ẹni yẹn dẹ̀ gba ọ̀run lọ. Ṣé ẹni tó tì yẹn tó kú yẹn, kò ṣe pé ó ti ń gbé ikú pọ̀ ni? Ó ti ní nǹkan kan tó wà lára ẹ̀ tẹ́lẹ̀, ó ti ní àrùn tó ń bàjà tẹ́lẹ̀, bóyá ó ti ní heart problem tẹ́lẹ̀. Ìwọ wá lọ bàjà, ó lọ tì í dànù, ó wá jẹ́ period yẹn ló kú. Ó mọ̀ pé wọ́n ló pa ni. Ìyẹn ni mo mí pé ẹni tó ti ń gbé ikú ẹ̀rìn tẹ́lẹ̀. Kò ṣe pé bóyá mo lọ́mọ lọ́mọ ń kiri ikú o. Kábíyèsí náà ò ní jẹ́ káwọn ọmọ tèmi kiri ikú, àwọn ọmọ tí yín ò ní kiri ikú o. Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ náà, àwọn ọmọ yín ò ní kiri ikú kiri. It's just pé àkóbá àdábá, Ọlọ́run má jẹ́ kárí. Bóyá bí Mohbad ṣe kọ sí ẹ̀ sílẹ̀ láti ẹ̀hún nìyẹn, kò sẹ́ni tó yé. Bóyá ó kọ long ayé, but àwọn ayé yìí náà ni ò jẹ́ kó rí gbé. Ó kù ó kọ lọ́wọ́n ọba àti gbogbo ẹ̀dá tó wà ń bẹ. Torí ìwọ tó bá pa ọmọ ọlọ́mọ lẹ́kún, tó sọ òbí di ẹni tí ò jèrè ọmọ, ìwọ náà lè jèrè ọmọ. Ó kàn lè pẹ́ ni, ṣùgbọ́n máa ṣẹlẹ̀. Ní tí èmi ń sọ nìyẹn, so that a ní gbé àrè fún aláre fẹ́lẹ́bí, ká gbé ẹ̀bí fún aláre. Àwọn márùn tó ti wà ní police custody nísìn, ta ló mọ ẹni tó ṣe nínú wọn? Ta ló mọ̀ bóyá kò tiẹ̀ sẹ́ni tó ṣe nínú wọn? Kò sẹ́ni tó yé. So let's just tread with care. Ká kàn wà careful so that a ní gbẹ̀ṣẹ̀kẹ́ṣẹ̀. N tèmi sọ nìyẹn o. Ẹ̀yin abiyamọ, a ní fojú sunkún ọmọ o. Gbogbo wa ò ní bá alákòóbá, ẹni tó ti ń gbé tiẹ̀ rìn, a ní bá pàdé o. A ní fojú sunkún ọmọ, a ní fọwọ́ wa gbọ́mọ sí. Àwọn abọmọláyé jẹ́ destiny destroyers tí wọ́n ń ta egbògi olóró fún àwọn ọmọ kékèké, wọn ò ní yà lé yín, wọn ò ní yà lọ́dọ̀ tèmi náà o. Our children's life will not be ruined by substances. Ní agbára Ọlọ́run ọba. Destiny destroyers will not meet them, they will not meet destiny destroyers in the mighty name of Jesus. For me, I wish her all the best. I pray that they get to the root of the matter. Tó bá jẹ́ Wùnmí náà ni, kí ọwọ́ ìjọba tẹ̀. And I'm sure the police are doing their best if they are being truthful, because it seems Nigerians don't trust them. But whichever way, kò sẹ́ni tó pa gúnugúnú kan tó ń ká ọdún. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká máa wò bó ṣe ń lọ. The Lord is our strength. Don't forget to, if you're looking for good school, Hampton School is in Ikorodu, Nijinti area. Call them. We've advertised them earlier on. And if you're looking for good hair, quality human hair, braided hair, give me a call. Yes. And if you want glasses, different types, these are designers. We have designers and we have Koloru course. Whichever one you want, They are affordable. They are good. They are quality, but they are affordable. Believe me. Give me a shout and I will not disappoint you. Believe me. I will send it immediately. Once you give me money, I like money because I need it. Help my condition. Thank you so much. And don't forget, if you've got anything you want to talk to us about, give me a call. We listen. We learn. We share your stories. We learn from it, whichever way. Ọlọ́run á fún wa ṣe. Thank you so much, everyone, for coming, for commenting, for all our subscribers. God bless you. Ẹ ní wówó tí o. Ẹ̀yin tẹ́ ń bá wa ra star, ẹ ní wówó tí o. Ọlọ́run á bá mi wà pẹ̀lú yín o. And for all of you that you are following me, please subscribe so that you'll be giving me £3 70 something every month. Help my condition. Yes. And apart from that, okay, you want wig? Oh, wow. Apart from that, yes, you can subscribe and buy all stars all the time. Even when you see this program after finishing, you can still buy all stars. Help our condition. Thank you so much. Thank you so much. Ẹ̀gbọ́n mi, Dele Sanni, and all of you, and Simi Abebi, all of you on my program today, Yaola, Baba Sheriff, every one of you. Ah, rí Baba America, ẹ mọ̀ kán ṣẹ̀ṣẹ̀ ṣe wedding ni, wọ́n ṣe Mr. Adigun, ó dà pé ẹ̀ ń dóbò lọ́wọ́ ẹ wá sórí program lẹ́ni. Thank you so much. I appreciate every one of you. Have a wonderful night. I love you all. Bye.